Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí ọ̀rọ̀ Báńkárere, ó sọ̀rọ̀ sọ bótó ẹni táyé ò yẹ tó ń bú olóyè Sunday Igboho. Mi ìfẹ́ dá lóhùn, ṣùgbọ́n mo ṣáà pé message ṣáà ń lọ ní Yorùbá Wuyì sọ̀rọ̀ lórí ẹni tó ń bú Sunday Igboho yìí. Báńkárere lórúkọ ẹ̀ nísìn, kò sọ̀rọ̀ sọ bótó wáyé wá kò fo. Táwọn máa dáyọ̀ lóhùn pé èèyàn ń sọ̀rọ̀, èèyàn ń bú olóyè Sunday Igboho, ó yẹ ká mẹni tá a máa dá lóhùn. Ó yẹ ká mẹni tá a máa dá lóhùn. Gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń pè mí pé ẹnìkan bú Sunday Igboho, ṣé bó ṣe ń bú Sunday Igboho sí tẹ wá ń pè mí lẹ́ẹ̀mẹ̀wàá kí n dá sí i? Ìyá kan ló jẹ́ kí n jáde nísìn. Ìyá ẹni Yorùbá Wuyì, èèyàn ò bú Sunday Igboho kó má fún nítọ̀hún lẹ́sìn, ẹnìkan wá bú Sunday Igboho, ó ò fún lẹ́sìn. Màmá àgbàlagbà nìyí, ẹ̀dà tí máa gbọ́ ìtàn Báńkárere rí ní ilẹ̀ Yorùbá. Kò sọ̀rọ̀ sọ bótò, ó níyàwó òun bígi, òun fẹ́ lọ bẹ́ ọmọ. Ṣé yẹn jọ ẹni tó yẹ kéèyàn máa dá lóhùn? Awáyé wá pasán, awáyé wá pòfo, awáyé má ṣe rere, oníjàábù òfò, oníjàábù àdánù, ìyàwó àwọn Boko Haram tó jẹ ẹni tó yẹ kí wí èmi yìí máa fún lésì. Àwọn ọmọ alálùbáríkà ti ń fún lésì, ṣùgbọ́n tó pé ìyá yìí kàn ń pè mí continuously léraléra ló yẹ kí n jáde. Ẹ rí i pé lórí YouTube, Ìrìnkèrindò Yorùbáwùyí ni mo wà. Lórí Facebook, Yorùbáwùyí lórúkọ mi ni mo wà. Eléyìí àwáyé wá pasán. Ṣé torí ìjáàbù òfò tó dé sórí ló jẹ́ kó jọ yín lójú? Kò lẹ́kọ̀ọ́ lẹ́nà tẹ́tẹ́lẹ̀. Àwọn tí wọ́n tún wá wẹ̀ sínú ìsìlámù, àwọn náà tún wá ní làákàyè. Káwéèyàn sínú ìsìlámù nìkan kọ́ ni péyàn sẹ́sìn. Káwéèyàn sínú ìsìlámù, ká tún wá mú ọpọlọ ẹ̀, ká fi làákàyè sínú ẹ̀, lèèyàn fi lè gba aládá pé òwò èèyàn sínú ìsìlámù. Ẹ lọ mẹ́rin tó wà arrogant, ẹ fi ẹ kàn wẹ́ sínú ìsìlámù kẹ́ lè máa do, kẹ́ lè máa jọ ní pọ́nrán. Mind you, ẹ̀yin tẹ́ ẹ wẹ́ sínú ìsìlámù tẹ́ ẹ ń jọ ní pọ́nrán, pọ́nrán tí yín ò tẹ́ lọ́rùn bí tolóyè Sunday Igboho. Ìgbòho ló fẹ́, kì í ṣẹ̀yìn. Ìgbòho lòun lọ́kàn. Ọkọ tẹ́ ẹ fà á fún tó bá ń wo ọkọ yẹn, Ìgbòho ló ń rí. Májàsọ́lá Ìgbòho Òòṣà Àdìsá ọmọ aládìkún ló ń rí. Ẹkùn ń dara yín láàmú ni, kò rí ọkọ tẹ́ ẹ fà á fún. Wọ́n ní kò jẹun gbádùn lobìnrin ń gbà fún. Ó nífẹ̀ẹ́ májà, ó fẹ́ kí májà máa rún un, ó fẹ́ kí Ìgbòho máa tẹ̀ ń. Àwọn tẹ́ ẹ fà á fún yẹn ò tẹ́ lọ́rùn, ó lè olójú kòkòrò ni. Lẹ́sẹ̀ rí pé jack of all trade, master of none ni. Ó kàwé, kò ríṣẹ́, ó yan gúgúrú, ó sunlé, ó pọnmi tà, ó dín gbèsè, ó ṣòkú, kò rérò, ó dín kàrà, kò rówó gbà. Ṣé ẹni tá ẹni ká máa fún lésì nìyẹn? Ṣé ẹni tẹ́ni kémi Yorùbá Wuyì máa dá lóhùn nìyẹn? Ó lóun lọ school, drop out student gan, ó better. School tó lọ, kí ló fi dà, kí ló fi ṣe? Kò fi ṣe anything. Awáyé wá pòfo ni, kò lè ṣeun rere. Awáyé wá pasán ni, kò lè ṣeun tó dáa. Failure ni. She has been destined to fail. Fail ẹ ṣe pé gbogbo ìrìn àjò ayé ẹ̀, ó ń fail, ó ń fail, ó ń fail, ó ń fail, ó ń fail ni. Nítorí ibi tí orí ẹ̀ bá wà, ọkàn ẹ̀ ò kí ń sí ńbẹ̀. Orí àti ẹ̀mí ó máa ń ṣiṣẹ́ pọ̀ ni. Ibi tẹ́ ẹ fi sí yẹn, ọkàn ẹ̀ ò sí ńbẹ̀ o. Fọ́nrán Sunday Igboho lóhùn kò jẹ. Ẹ yé dára yín láàmú, ẹ̀yin àfáà yìí, ẹ yé tanra yín. Ibi tẹ́ ẹ fi Báńkárere sí, kò sọ̀rọ̀ sọ bótò. Ṣẹ́rí ìgbà míì àwọn èèyàn wọn kì í máa ń wò nǹkan dáadáa. Ayé ìjà Princess àti Bàbá Ìjẹ̀ṣà, kí ni mo sọ fún yín? Ẹ̀yin tẹ́ bá wo show tí mo ṣe nípa Princess àti Bàbá Ìjẹ̀ṣà, kí ni mo sọ fún yín? Ṣó wá ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Ṣó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Àwa ò kì í ṣadífá. Yorùbáwùyí, mi ò ṣe wòlíì, mi ò kì í ṣe àfáà, ṣùgbọ́n tí n bá jókòó, I can read and tell you nǹkan tí èèyàn fẹ́ àti nǹkan tí èèyàn mean.
Ayé Bàbá Ìjẹ̀ṣà yìí, tẹ́ bá ti wò ó, tẹ́ bá wo ṣùgbọ́n tí mo sọ, ẹ bá mi kọ síbẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n rí ní comment section. Bàbá Ìjẹ̀ṣà àti Princess tó di wàhálà, táwọn Ìyábọ̀ Òjó jáde tó mú kíní kan, kíní kan, Bàbá Ìjẹ̀ṣà ó máa lọ sẹ́wọ̀n ni, ó máa lọ gbá ni. Mo sọ fún yín gbà yẹn, mo ní àwọn yẹn, wọ́n kàn wò pé ọ̀rẹ́ mi ni Princess, ìyà ò gbọ́dọ̀ jẹ́ òun ni wọ́n wò, wọn ò gbọ́n tó tí Princess fún ara ẹ̀ fẹ́. Princess love Bàbá Ìjẹ̀ṣà. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ ní báyé ṣe ń lọ yìí, àwọn obìnrin kan máa ṣe ní kàkà kí eku má jẹ sèse, a máa fi ṣàwàdànù ni. Àwọn obìnrin kan already wípé ìwọ ọmọkùnrin yìí, nítorí pé àwọn nífẹ̀ẹ́, àwọn dẹ̀ fẹ́, àwọn fẹ́ rún ẹ, àwọn fẹ́ dú ẹ wò, wọ́n á frustrate life ẹ. When we were in school, ẹ máa rí bí àwọn senior obìnrin tí wọ́n máa frustrate junior ọkùnrin. Èyí wọ́n ní kó lọ pick pé go and pick up in the compound, school compound, go and ṣanko, go and do this, go and do that. Wọ́n fẹ́ mú junior yẹn ni. A ti wá gbọ́, a ti ṣe báwo la ti ń tẹnu sọ wípé mi ò ní jáàbù tí wọ́n ti dà jáàbù kò lórí kí máa wá mú Sunday olóògùn. Ẹ jọ, ẹ gbọ́ mi dáadáa. A ti gbọ́ wípé èmi tí mo dà jáàbù borí kí máa wá mú Sunday Ìgbòho olóògùn ní gbogbo intimidation tó ń ṣe yẹn. Ẹ rí i pé anything á ti bọ́ta, á ti pé Sunday. Àwọn àáfàá yẹn ni wọn ò ṣe dáadáa. Àwọn àáfàá tí wọ́n wẹ bá ń ká rere, ẹlẹ́nu bí ẹlẹ́nu gígùn bí ẹnu asín, àwọn àáfàá tí wọ́n wẹ̀, àwọn ni wọn ò ṣe ètò ẹ̀ dáadáa. Tó bá pé wọ́n wò dáadáa ni, ó yẹ kó polóyè ni pé Ìgbòho bá wa run lẹ́ẹ̀kan. Àdìsá Májàsọ́lá, ó yẹ kí wọ́n bẹ̀ yín ni pé bàbá, ẹ bá wa tẹ̀ lẹ́ẹ̀kan, torí ìfẹ́ gbogbo ọkàn ẹ̀ báyìí, ara Sunday Ìgbòho ló wà. Àmọ́ bàbá ò kí ẹkùn ni, bàbá kì í jẹran ọ̀kàṣì. Ọmọ aládìkún, ó mọ ohun tó tọ́, ó mọ ohun tó yẹ. Májàsọ́lá Ìgbòho òòṣà, ó mọ ohun tó fẹ́, ó mọ ohun tí ò fẹ́, kì í dóbò kò tọ́. Báńkà rere, ẹ̀rí níjọ̀wọ́ tó pé pépà tiẹ̀ gbé wípé àwọn ọmọ Onítìrí wọ́n lọ sí radio station, wọ́n lọ da station wú. Pépà gbé, news gbé, ẹ̀rí tó fò bọ́ta pẹ̀rẹ̀ tani ẹ repeat, àwọn ọmọ Sunday Ìgbòho, àwọn terrorist ẹgbẹ́ nìkan ẹgbẹ́ ọkọ̀ Sunday Ìgbòho ló dá, because ó máa ń masturbate tó bá ti ń gbọ́ ọkọ̀ Sunday Ìgbòho. Àṣírí ni mo ń sọ fún yín. Tó bá rí fọ́tò Sunday Ìgbòho, ó máa ń dà sára. Ẹ má ẹ̀ka tanra wa lórí show Yorùbáwùyí. Mi ò fẹ́ ìwọ̀ tó bá less than 18, má wá sórí show mi, because here is where we speak truth to anybody. Ẹ rò bókànlédé bú Sunday Ìgbòho ni, ẹ ń ṣàwàdà ni. Kí ni mo sọ fún yín? Ẹ ń ṣeré ni, ẹ ń ṣàwàdà ni. Gbogbo ohun tó fẹ́ gbé káàdì sáárùn, gbogbo ìjáàbù tẹ dàbò lórí yẹn, ṣe bójú yín ló sì jáàbù lórí kíní jọ̀wọ́, lórí kí náà ṣe lórí tẹlifíṣàn, íńtánẹ́ẹ̀tì gbàràgbàrà ló sì jáàbù lórí. À ń wò ó, torí bá ń ká rere ni, a sọ̀rọ̀ sọ bọ́tò ni. Ibi tí ẹlẹ́dàá ẹ̀ wà kọ́ ni ìwà ẹ̀ wà. Bó ṣe wà yìí, àwọn tó máa gbọ́ pé ọjà ń tà lóyìnbó ni, tí wọ́n á lọ gbàsọ̀ síbẹ̀, wọn ò ní béèrè lọ́wọ́ orí. Ẹ̀yin àáfàá tẹ ẹwẹ́ bá ń ká rere, ẹ kàn ṣe mistake ni. Ọkàn bá ń ká rere ò sí níbi tẹ ẹwẹ́ sí. Bó ṣe máa mú Sunday Ìgbòho tó máa tẹ̀ ẹ́, Àdìsá Májàsálá Ìgbòho òòṣà, ẹ̀yin náà lẹ́bi. Ọlọ́run májà, ẹ̀yin náà lẹ́bi tiyín. Àbí ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé Májàsọ́lá Ìgbòho ò lẹ́bi? Ẹ̀ẹ́dẹ̀ dá mi lóhùn. Ṣé Ìgbòho òòṣà kò ní ẹ̀bi? Ó lẹ́bi. Ẹ pé àjọ ń ṣètò ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Ìgbòho òòṣà náà lẹ́bi. Àwọn èèyàn ní kí lẹ́bi Ìgbòho? Ẹ̀yin tí Májàsọ́lá, Májàsọ́lá lẹ́bi ń bẹ̀. Kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ó jàre ẹ̀fọ́. Ìwọ̀nba lewé oko ń dùn mọ́. Májàsọ́lá Ìgbòho òòṣà, ìwọ̀n lọkùnrin fáìn mọ́.
Àdìsá májà, tó o bá mọ̀, kó lọ mọ̀ lẹ́nìí. Kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ó jàre ẹ̀fọ́, torí ìwọ̀nba ni ewé oko máa ń dùn mọ́. Májà, ìwọ̀n lọkùnrin fine mọ́. Despite pé wọ́n wà láti gbogbo ojú yín o, despite pé ẹ wà ní Kútọ́nù o, ẹ tún ń glitter, ẹ tún ń shine. Májà, kí làṣírí ẹwà ẹ? Àwa tó máa cut soap fún pọ̀ láwa tá à ń ṣe Yorùbá Nation, tá a fi tinútinú tẹ̀yìn tọkàntọkàn dúró tì ẹ́. Tó ẹ̀wọ̀n oníjàgbọ̀ òfò yẹn, ó lè cut soap fún wọn o, kò lè kàn wọ́n o. Àdìsá, má dá wàhálà alẹ́ o, kò lè kàn wọ́n. Jẹ́ kó máa japoró, jẹ́ kí báńkà rere ẹlẹ́nu bí ẹlẹ́nu gbọ́rọ̀ bí ẹnu así kó máa jàporó. Táàfà bá ti tó bá ti ń run, ìwọ ló ń rí. Má já Àdìsá ló ń rí. Àdìsá yìí náà reduce soap tẹ̀ lọ. Ìgboro ṣàyí náà reduce ọ̀ṣẹ́. Kí ló dé, bàbá? Adẹ̀ ti sọ pé ti ráwọn èèyàn sí ẹyẹ wọ ní kàmù. Èèyàn ló pè mí o, èmi go notice ẹ̀. Obìnrin pàápàá lẹni tó pè mí, ó ní Yorùbá Wuyì, ẹ sọ fún Májàsọ́lá pé yé wọ níkà. Níkà tẹ máa ń wọ̀ yẹn fún, ó ń gbé shape everything jáde. Orí íńtánẹ́ẹ̀tì la wà, tóbìnrin tó ti ń ṣe yìí ṣáàṣ nítorí pé ó rí pọ́nrán Ọdúnládé Adékọ́lá. Ọlọ́dún òkì ń wọ pátá, kò ń wọ bọ́ksà. Orí ṣóò la wà, tẹ́nìkan tí obìnrin bìnrin ló gbé bọ́ta wípé ah, ọdún fẹ́ pa òun, wípé ọdún fẹ́ pa òun, òun fẹ́ kú. Pàtó òun rí nǹkan tó ṣe gbọ̀nàgbọ̀nà orí ètò orí íńtánẹ́ẹ̀tì náà la wà. Níyà ẹni wá pè mí, ó ní Yorùbá Wuyì, ó ní ẹ̀yin ló mọ̀ pé ẹ lè sọ fún májà. Ó ní ẹni kan yé wọ ṣòkòtò tó bá tight mọ́. Ó ní gbogbo shape everything ló máa ń wà ń tà. Bàbá, ẹ mọ̀ pé lóògùn lẹ́yìn àwọn àgbo tí ò da, àwọn àgbo ọ̀pá ẹ̀yàn pa wájú àtẹ gbọ̀ngbọ̀ngbọ̀n. Májàsọ́lá Ìgbòho ṣá, ó ṣá ti lu àwọn àtẹ gbọ̀ngbọ̀ngbọ̀n, àtẹ̀kọlẹ̀ tí ò dáa. Ẹ wá ní kàlájọ oníjàbù. Mo kí Yorùbá rí fẹ́ gbọ́ owó, mo kí ẹ wá ní kàlájọ oníjàbù kó má bú má jà. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Sọ ẹ̀yin ìyá tẹ̀ ń pè mí, tẹ́nì bọ̀, ẹni tó bá lálùbáríkà lára ló máa jẹ́ ká gbáwàdà sáàgbẹ́gbẹ́ kan. Ẹni tó bá ní àlùbáríkà lára, tó wáyé wá ṣe rere, àwọn ẹni rere, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, tó bá sọ̀rọ̀ sí Májàsọ́lá, ẹ lè tag mi. Tí wọ́n bá sọ àwọn èèyàn bí èèyàn nìyẹn. Ẹ má tag mi pẹ̀lú olè olè alájà oníwúkọ̀ọ̀pù, olè jàgùdà páálí ₦10,000 sínú WhatsApp. Alájà oníwúkọ̀ọ̀pù, ó ti wo pọ́nrán Àdìsá tọ́kẹ́ bá ń ṣe jìyà tó ń ṣe àáfàá kí làáfàá màmá fà máa mú wọn tù. Yorùbá Wuyì yà something else. Àáfàá máa mú ọ̀ǹtú, àáfàá ò lè mú tàdísá máa mú àwọn nínú ewé, torí ẹ̀ ṣe fẹ́ condemn ewé àtegbò fún wa. Nínú ewé àtegbò ilẹ̀ Yorùbá, a ní àwọn igi tó yẹ pé tí ọkùnrin bá mú, tó bá bí wọ́n ṣe ní wọ́n ṣe lágùn fún ni, tó bá mú wo àwọn ìyá mi, wọ́n pe kinní kan ní àbí kí wọ́n máa já yín sí lórí íńtánẹ́ẹ̀tì ẹ́, kí wọ́n máa já yín sí, tàbí kí máa já yín sí nìṣó ni lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ìyá wa, wọ́n mọ àwọn àgúnmu tí wọ́n lè gún pọ̀. Wọ́n mọ wèrèwèrè wèrèwèrè gbòde, bó ṣe ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣabo, wèrèwèrè gbòde. Wọ́n mọ àwọn àgbo wèrèwèrè gbòde tí wọ́n bá gùn pọ̀, tí wọ́n bá lọ̀ pọ̀, tí wọ́n bá ṣe everything pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé olóògùn ní Sunday Igboho, ẹlẹ́bọ ní Sunday Igboho, kò fi bò. Àdìsá ti gún gbogbo ẹ̀ pọ̀, ṣùgbọ́n àǹtí wa, ẹni tó ń fà á lé lọ́wọ́ tí wọ́n fà á fún 2 minute noodles, àǹtí wa oní 2 minute noodles náà fà á fún. Ìyẹn tó yẹ pé wọ́n ti tẹ̀sí ẹ̀ káàkiri, kò ní balance diet nínú. Àwọn ọmọge tó tẹ̀sí ẹ̀ gan, ọ̀rọ̀ ń bọ̀ ọ̀rọ̀ bọ̀ ní eegun aláré. Àwọn ọlọ́mọge tí wọ́n ti tẹ̀sí ẹ̀, àwọn obìnrin bíi tó ti tẹ̀sí ẹ̀, Wọ́n sọ fún wa, wọ́n ní 2 minutes noodles náà fà á fún. Ìgbà tí yẹn ò rójútu ara ẹ̀, tó káàkiri, tó lọ sọ́tún, tó lọ sóbì, táwọn èèyàn rí jẹ́ ìtì ẹ̀ pé ayé ta wà yìí, ayé field ńláńlá la wà. Ẹ àwọn Amsterdam field la wà, ayé field àwọn ẹ̀yin tí a bá gbá bọ́ọ̀lù, ẹ bá mi kọ́ síbẹ̀, ayé field àwọn Chelsea. Kí ló ń kọ field yìí ná? Òkèlè, òkèlè tẹ̀lé pé kí lókèlè máa ń pe field yẹn? Mi ò mọ̀ pa bọ́ọ̀lù. Àwọn field gbẹ̀mùgbẹ̀mù la wà, ayé ti lajú. Ẹ wá mú àáfàá oníbọ́ọ̀lù oníke. Ẹ jọ ó ṣáwà, God bless, ẹ bá mi kí òòṣà, òòṣà Àdìsá ọmọ aládìkún. Ó ń bọ̀. San Siro field, San Siro field, ẹ bá dàpọ̀ àwọn field yẹn, àwọn Manchester United field. Àwọn obìnrin tá a wà ń sìn gbẹ̀ngbẹ̀ la fẹ́, Manchester United field la fẹ́. Ìgbòho òòṣà, God bless you. Oh, mo fẹ́ kí bá mi dàpọ̀ àwọn field yẹn. YouTube, ah, ẹ ṣé o, àwọn ẹgbẹ́ mi jẹ́ lórí ìrìnkèrindò. Mrs O Omiṣore, God bless you. Deborah Oyeniyi, màmí, ẹ ṣé, God bless you. Ìgbòho òòṣà, wọ́n ṣàbá mi ń kí Àdìsá ni, wọ́n bá mi ń kí ọmọ aládùúkún ni. Wọ́n ní Ìgbòho òòṣà, Ìgbòho, Ìgbòho wọ́n náà ti fine you, get out. Ìgbòho, get out. Why you go fine like this? Eh? Iye oníyà lábẹ́ ìjáàbù, eh? Lábẹ́ ìjáàbù tó lè yẹ pé mo pé field yẹn, mo fẹ́ ka field. Ẹ ṣe God. Old Trafford, God, àwọ̀ aláì ẹ̀yin ọmọ ayé, ó yẹ máa gbé mi tàbáyé. Àwọn Old Trafford field, Stamford Bridge, Stamford Field àbí Standard Stadium nígbà ìkẹyìn mi yọ. Ẹ mọ̀ pé mi ò gbédè. Àwọn field tó wà ń sìn nìyẹn. Ẹ mọ̀ pé mummy wọ́n ti káàkiri, ọ̀nà ti fẹ̀, field yẹn ti fẹ̀. Field àǹtí mummy kan, because ọmọ ló jẹ́, ọmọ lẹ́yìn lẹ́yìn ló jẹ́ sèmi. Field oníjàbù òfò ẹlẹ́nu asín, field yẹn ti fẹ̀, field yẹn ti yẹ ẹgbẹ́dẹ́mùkú ni o. Ṣé ti rí àáfàá kan ń lúwẹ̀ẹ́ nínú field yẹn ni bọ́ọ̀lù oníke. Ẹ kó wá sórí íńtánẹ́ẹ̀tì, Yorùbá, Yorùbá yìí, Yorùbá nation, ó bú Yorùbá nation kó lè bá a rí ọkọ fẹ́. Yes, ó normal kéèyàn fẹ́ ọkọ kọ̀ọ̀kan kalẹ̀ kó fẹ́ ọkọ mi. Ó bú Yorùbá nation kó lè bá àrọ́ náà lọ, ṣùgbọ́n field yẹn ti fẹ̀, ọ̀nà ìgbàlà ni, ó ti fẹ̀, ó ti yìn, ó ti yàkàmáǹkà, ó ti tàbáyé káàkiri ayé, field yẹn ti ya. Wọ́n wá lọ gbé àáfàá kan tó kọ́kọ́ máa kírun, akọ́kọ́ máa ṣàlùwàlá, akọ́kọ́ máa pe àwù. Àáfàá gan débẹ̀, ó pariwo àwùsùbì láàyè. Àáfàá débẹ̀, ó kàn já sínú kànga ní gbùgbùrù lóní àwùsùbì láàyè, kí lẹ́lẹ́yìí o. Àáfàá ya àáfàá ẹ̀yìn kí wọ́n ṣe ọ́nímùnù ni, kò sí ọ́nímùnù, kò sí ọ́nímùnù. Tóbi bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkọ, at least láàrin 2 weeks, ó yẹ kó má tẹ̀ wá sórí íńtánẹ̀tì rárá at all. Tó bá wá sórí íńtánẹ̀tì pàápàá, ó jẹ́ pé gbọ́dọ̀ tó máa sọ kínú ẹ̀ máa dùn ní kẹ máa rí happiness yẹn bẹ̀. Tẹ bá rí obìnrin tó lóun ṣe marriage, tó wá wá síta, tó tún bèèbú, ẹ kì í sọ fún yín, inú ẹ̀ ò dùn ní o. Ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Tẹ bá rí, mo tún sọ fún yín, tẹ bá rí obìnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣe marriage tó bá ń jà, àṣírí tó, àbí mo parọ́? Àṣírí tó wà ń bẹ̀ ni mo sọ fún yín. Tẹ bá bóbìnrin pàdé nu mọ́tò, tẹ kàn fara gun lásán, tó bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú yín, inú ẹ̀ ò dùn láti ilé ni o. Nígbà tẹ wá gbé oní Stamford Field, Stamford Grabaye Field, ọ̀nà Saudi yóò ó ti dé, ó ti ń jíjà mi, ó yẹ máa jíjà mi, àwọn tèmi ti ń jíjà wọn ló ti fẹ́ bí ọ̀nà Saudi, ó ti lanú lẹ̀. Mi mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ìtẹ́lẹ̀ ní mi ìṣiṣẹ́ mọ́ ẹja ṣàwàdà. Wọn ló ti lanú lẹ̀, ó ti fẹ́ bí ọ̀nà Saudi, títí gbalasa lọ́nà Èkó, gbogbo ọ̀nà ló gẹ́gẹ́gẹ́ títí ó ti di títí gbalasa ọ̀nà Èkó, gbogbo ọ̀nà ló gbà wọ́n. Ẹ wá bá wa pé òòṣà, kẹ́ bẹ òòṣà, kẹ́ bẹ mọ́jàsọ́lá, kẹ́ bẹ eégún lé, kẹ́ bẹ òòṣà ọjà. Alẹ́ ìyá mi lórí YouTube yìí tí yóò ní ta. Ẹ ṣé, mo ń gbádùn ìbáyé kí gbòòrò òòṣà Manchester United.
Ìyá mi lórí YouTube, wọ́n ní títí gbalasa. Ẹ bá wa follow Ìrìnkèrindò Yorùbáwùyí lórí YouTube, kẹ́ máa gbádùn wa. Lórí Facebook rẹ fẹ́ràn wa káàkiri YouTube, Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Tó bá ti ta Yorùbáwùyí báyìí, á gbé Ìrìnkèrindò Yorùbáwùyí wá fún yín. Yorùbáwùyí lórúkọ mi àti Yorùbáwùyí gangan. Ẹ follow gbogbo page wa àti YouTube wa náà, kẹ́ máa gbádùn wa. Tó yẹ kí wọ́n bẹ eégún lé, kí wọ́n bẹ òòṣà, òòṣà ọjà, kí wọ́n mú àwọn nǹkan kan kọ̀ọ̀kan kọ́ lọ bẹ Májàsọ́lá Ìgbòho òòṣà pé òòṣà a kàn fún ẹ. Tí òòṣà bá wá yarí, kí wọ́n pe àwọn ìyàwó òòṣà méjèèjì wípé ẹ àti bọ́kọ yín sọ̀rọ̀, ó lóun ò gbà ní, a fẹ́ fi ṣe sàárà, torí òòṣà ò lè kówó lérú ẹ̀ lórí. Kéèyàn tó fẹ́rù yẹn, ó yẹ kí wọ́n ṣe àwọn ìpèsè kan fún. Number one, ẹni tó kàwé tí ò ríṣẹ́, ó kàwé kò ríṣẹ́ ṣe fa, ó kúrò níbi ìwé, ó lọ kọ́ iṣẹ́ caterer, ó ṣe bọ́ọ̀sì, ó dáná sun ṣọ́ọ̀bù. Ó kúrò lórí ìyẹn, ó lóun ń tàmọ̀là. Mi ò máa gbọ́ rí o. Wọ́n ló lóúnjẹ ló lèrè, ó tún tàmọ̀là, ó tún jẹ gbèsè. Wèrè yan gúgúrú, ó sunlé, ó tún pọnmi tà, ó tún dí gbèsè. Iná ṣọkì wàláì, ó ṣòkú kò rérò àjẹ, ó ṣe òkú, ó ṣe òkú ìyá ẹ̀, kò rí èrò. Èmi láyé mi, bí èèyàn bá ti ṣòkú tí ò rérò, àgbákò ni. Torí bá tí òkú ó máa ń lẹ́tìkẹ́ ni. Ká dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ. MC lọ síbi òkú, ó káwọn boys dání. Ó rò bí tó ń bá débẹ̀, ó máa bá àtàjọ máa tàbáyé pé yá jájọ tákà, ó yà wọ náwó, kémi náwó. MC ó ti lọ. Ẹmọ ìgara àwọn MC yẹn, ìgara ni wọ́n ní ọmọ ta lò fún sẹ́ni la lò bá wa polówó APC. Ẹ kò dá pẹ̀lú náà, òun náà tí àyè ara lò fún iṣẹ́ jẹ́ ó yá. Wọ́n lò pé a bá ó yá, ó yá lágbo, àwọn lọ síbẹ̀, àwọn ọmọ oró a bá ti dọ̀, a máa tàbáyé, a máa náwó. MC, irú owó tẹ́ MC máa ń ná ní party kọ́ yẹn. MC ò rí challenge ló ṣe ná tókìn yẹn. Èló lẹ MC nọ́mbẹ̀ yẹn? Kì í ṣe owó tó máa ń ná nìyẹn. MC máa lọ pa tó máa bó mílíọ̀nù mílà ló máa ń bó. MC máa ń bó owó gidi ni. Ṣùgbọ́n débẹ̀ orí pé wèrè lélẹ́yìí, aṣòkú má rèrò, aṣòkú má rèrò, apẹgbẹ́ má dáná, wèrè pẹgbẹ́ kò dáná. Ẹ aláyé fọ́. Ọpẹ́lọpẹ́ MC, MC gbàmílà, ọpẹ́lọpẹ́ lára, ọpẹ́lọpẹ́ MC lára wọn. Ìyẹn ló wá ìyàwó sàrà, ìyàwó sàrà. Wọ́n ṣàfi shock ibì kan ni. Ẹ̀mọ̀ kọ́ ṣàfi hàn shock ibì kan. Àwọn tó fi shock ibì kan, ọmọ pé rere obìnrin ṣòro fi ṣe sàrà. Mistake tẹ̀yin àtẹ̀yin ẹ̀yin àfọ àwọn tẹ máa ń ṣe nìyẹn, ẹ̀yin bàbá wa, àwọn mistake tẹ máa ń ṣe nìyẹn. Obìnrin ṣòro fi ṣe sàrà. Ẹ jẹ́ kí obìnrin kó fẹ́ ẹni tó fẹ́ fẹ́. Ẹ jẹ́ kí wọ́n test ara wọn. Stanford Field àbí kí náà pè bẹ̀ yẹn. Ẹ gbádùn mi, ìyá mi Deborah, ẹ ṣé, mo dúpẹ́. Ìyá mi ẹni Kùtì, wàhálà ìrìnkẹ́ yìí Yorùbá wí, ó ti ń gbà mí. Ẹ ṣé, God bless you. Ẹ wọ́n wá fi ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó pé ẹ̀hún ẹgbẹ́ ṣú lára ẹ wà látijọ́ yìí. Ara ìkanra ló wà. Ẹ mọ̀ pé lórí Facebook tẹ́tẹ́lẹ̀, kó tó di pé wọ́n bá rí ọkọ, ọkọ máa sọ pé ẹ kíní kan aláàjì aláwọ̀ olórí burúkú lélẹ́yìí. Wàhálà, ó parọ́ kú. Wàhálà yìí ni mo sọ fún yín. Ó pa fún irọ́, ó pa yálà ya irọ́ kú. Ta ló rántí káṣírí tó tú kó tó bá rí bàbá sàrà, bàbá sàrà, ìyàwó sàrà, kó tó má jí wọn papọ̀, kó tó má jí bàbá sàrà àti ìyàwó sàrà papọ̀? Ṣé ẹ rántí pé tẹ́tẹ́lẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tó bá ń sọ̀rọ̀, ó máa ní married woman lòun, ẹ aláàjì kíní kan gbogbo gbà yẹn. Ẹ you see, èmi bí ṣe wà, mo máa mi interest èèyàn lọ títí o. Bẹ́ẹ̀ tó bá ti parọ́ fún mi lẹ́ẹ̀kan, onírọ́ ni ẹ lọ́dọ̀ tèmi. Wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, alákìtì dán. Tó bá dàrán borí, alákìtì dán. Aṣọlẹ̀ ló dàbúrà, alákìtì dàbúrà, dàbúrà pẹ̀pẹ́ àlà kìtìkìtì, alákìtì dán. Ó ń parọ́ fún wa nígbà yẹn, ó ní òun wà ní ọkọ. Motivational speaker.
Motivational speaker, ó ń parọ́ fún wa ń gbà yẹn, ó lóun wà ní ọkọ àṣegbẹrẹ fún ló ń sùn. Òjò máa rọ̀, òjò burúkú dẹ̀ ló rọ̀ lọ́dún ní Nàìjíríà. Òjò máa rọ̀, ó máa sùn páíkó ni. Òun máa ràn, ó máa sùn páíkó ni. Àlá àmọ́ you see, tó bá ní kọ́ lọ pé drama wà, òun gan ló ń jẹ́ drama. A máa ṣe show, a máa ẹ aláàjì kíní kan tálájì máa fi wọlé. She's just acting. She's just a fictional, a dreamer. Fiction ló ń lò ní gbogbo ayé ẹ̀. Ibi tí ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Everything about her is fiction, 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 fiction. But tó bá rí pé ah, ó ti ń lẹ́tìkẹ́ o, òun kàn ń la o, òun kàn ń la, òun kàn tẹ́ pẹlẹbẹ, òun kàn ó ti lo dídò tí ẹ ti tẹ̀. Dídò ni ó ti lo dídò, ayé ẹ̀ ti rú. Ó wá Àdìsá nígbà tí ẹ ní Yorùbá Nation ní ẹ nígbà ní a máa wà Àdìsá pé Yorùbá, kí ló máa ń ṣe bọ̀bọ̀ yìí ná? Ẹ kí tí a máa fọwọ́ pa ìlà ẹ̀kẹ́ ẹ̀ yẹn, kí ló máa ń ṣe? Yorùbá Nation, Yorùbá Nation, tó tiẹ̀ máa wojú mi, tó tiẹ̀ ọ̀rẹ́ rìn hìhìhì. Àdìsá ìyẹn tó yẹ pé ó ti gbé nǹkan mi, orí ẹ̀ ti tẹ̀lé májà Yorùbá Nation, no, no, no ní Ìgbòho ṣá ò ní fúnra. Ẹni tó ń wò tó ń wo bòmí, Sunday Igboho ò ní fúnra. Wọ́n ń wo Àdìsá, Àdìsá ń wo Yorùbá Nation, Yorùbá Nation yìí ni. Fún ìdààmú sí Kútọ́nù báyìí, mo sọ fún yín ní ayé Princess àti Bàbá Ìjẹ̀ṣà, mo ní Princess nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Mo sọ fún yín àbí mi sọ fún yín? Ẹni tẹ́ bá wo show yẹn, ẹni tẹ́ bá dẹ̀ ń wò mí for the first time, ẹ lọ wò ó lórí page mi, Yorùbáwùyí. Ó wà lórí YouTube, ó wà lórí Facebook. Mo ní Princess ó nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Àwọn tí wọ́n ń jà yẹn, tí wọ́n mo ló máa padà bá wọn jà. Mo ṣe show yẹn, ṣó pé oṣù kan tí gbogbo wọn fi jà. That is some women for you o. Ẹ̀yin tẹ́ bá rí obìnrin, ẹ máa wo obìnrin dáadáa. Ẹni ẹ bá dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó, ó sáré gbẹnu sí. Wọ́n ro ẹjọ́ síta fún ẹ, ó sáré judge lórí nǹkan tí wọ́n rò fún ẹ yẹn. Ọmọ ìyá mi wà lẹ́ẹ̀ máa forí ẹ̀ fàgbọ́n tán bá dórí bed. Wọ́n máa fi orí ẹ̀ fọ́ àgbọn tán bá dórí bed. Àìmọye ìjà ọkọ àtìyàwó mi tẹ́ máa lọ là, tẹ́ máa rò bóyá ìyàwó ló jẹ̀bi, wàhálà ìpè ló máa fún yín. Ládùúgbò sádùúgbò, ẹ rí ìyàwó ilé mi, a máa ní bọ̀dá kínní ò wàhálà wo kọ́mẹ. Ìyá mi Deborah, wàhálà mo ń gba ti yín gan ni, ẹ ṣé gan. Àti gbogbo ìgbà lórí YouTube náà, ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Ẹ rí bó ṣe wà yẹn, ó ń wo Àdìsá, Àdìsá ń wo ẹlòmíì. Gbogbo ẹni tó bá ní kó má bú Sunday Igboho, ó máa gé yín jẹ ni o. Ẹ lọ kọ́ kalẹ̀. Ó sọ, God bless you. Gbogbo ẹni tó bá sọ pé kó má bú Sunday Igboho, ó máa gé yín jẹ ni. Ẹ kàn ń tanra yín ni. Ẹ kú ètò, oṣù akú ètò, àjọ ń ṣètò ni. Ó fẹ́ dógbòwò ni. Ẹ má dára yín láàmú. Mo dẹ̀ ti pè ìyàwó, mo ti pa àwọn ìyàwó wọn méjèèjì. Irọ́ ni mo pa, ní ó parọ́ bí oníjàbù òfo. Àwọn àáfàá tí wọ́n wẹ̀, àwọn ni wọ́n ṣèkà fún. Àwọn àáfàá tí wọ́n wẹ̀ sí Islam, ó ètí wọn kú, àwọn ni wọ́n ṣe ìkà fún. Ẹgbẹ́ tó ti bọ́ta ń sìn, ọ̀rọ̀ oníṣẹ̀ṣe tún ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀ oníṣẹ̀ṣe ta lọ lọ́hùn. Oníṣẹ̀ṣe ni, ọmọ Yorùbá ni. Ibi tí wọ́n ti máa mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ wípé òótọ́ ọ̀rọ̀ ni. Ta lọ lọ́hùn, ọmọ Yorùbá ni, oníṣẹ̀ṣe ni. Nígbà ayé election, ó sọ̀rọ̀ nípa Tinubu. Ta lọ lọ́hùn ever mention Yorùbá Nation pé Yorùbá Nation la fẹ́ o, ìlú wa la fẹ́ o? Ta lọ lọ́hùn kò ever sọ bẹ́ẹ̀. Bàbá wa Tinubu ló ń pe Tinubu. Ṣùgbọ́n nígbà tí Báńkárere, Báńkárere ní kẹ́ máa pè é sìn, tó bá ti lálàá, tó bá ti rí Sunday Igboho báyìí, ó fẹ́ wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹni tó bá ti ṣẹlẹ̀, ó fẹ́ fi kọ́ Sunday Igboho lẹ́sẹ̀ ni. Amúlùdùn rédíò, tí yóò bá ti, tó bá ti ṣí èrè, tó bá ti jẹ́ aṣòkú má rérò, apẹgbẹ́ má dáná, tí gbogbo ayé gbé wípé dúpẹ́ ló rán wọn lé níṣẹ́ o, ẹ̀yin Sunday Igboho kínní kan ṣẹ́tìrì eléyìí náà sìn. Ta lọ lọ́hùn, ó tún ti súnmọ́ Sunday Igboho lọ́rùn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, kí lẹ̀yin lérò? Máa dúró 1 minute, máa ka comment. Kí ni ẹ̀yin rò wípé ó lè mú Báńkárere awáyé má ṣe rere?
Kí ni ẹ̀yin rò pé ó lè mú tó yẹ pé anything tó bá ṣẹlẹ̀, kódà kan ní kọ́lẹ́dù kan ṣèkó mọ́ ládùúgbò wọn, adáwòkọ Sunday Igboho sí? Kí lẹ̀yin rò pé ó mú tó jẹ́ pé kò rí nǹkan méjì rò tayọ ọ̀rọ̀ òòṣà? Mo fẹ́ wo comment section, mo fẹ́ wo comment section. Ń tẹ́ ẹ bá rò lọ́kàn yẹn, bá mi kọ sí comment section, àti YouTube àti Facebook méjì ni mò ń wò mí dùn. Kí lẹ rò lọ́kàn yín wípé ó mú Báńkárere tó yẹ pé kò lè rò nǹkan méjì, kò nínú nǹkan méjì tó lè rò lẹ́yìn kó jalè, kó lóun wá ọkọ fún yín, ó fẹ́ dóṣà? Ara ta ni o, ara ta ni, ó fẹ́ rú òòṣà, òòṣà ó náà gbára dúró. Òòṣà Ọlọ́run mi ní sọ fún ìyá dá mi, Ọlọ́run àti ìyá mi ní sọ fún wọn. Òòṣà mi ní sọ, òòṣà yín náà gbára dúró jàre. Òòṣà, kí ló ń ṣe yìí náà? Ẹ tó ń kọjọ pọlọ. Ó ti yẹ kó mójú kó this our fourth marriage, ọ̀rọ̀ fourth marriage lélẹ̀. Èèyàn rí nǹkan tó hùn wọ́n ní ìjẹ́rí. Yorùbá ló dáa jù. Yorùbá ní à ń pe ohun tó ń wun ni, ohun tó ń dára yọjú. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ó ní à ń pè nǹkan tó ń wun ni, ohun tó dára yọjú. Tó bá dára, tí ò bá wun ní ńkọ́? Ẹ tí gbòwe yẹn rí. Masbi ni ò kí ń gbọ́ òwe rí o. Masbi, are you there? Ṣé o gbọ́ òwe yìí rí? À ń pe ohun tó ń wun ni, ohun tó dára ń yọjú. Tó bá dára, tí ò bá wun ní ńkọ́? Ó fẹ́ fọ́ àlàyé, ó fẹ́ fọ́ àlàyé lẹ́nu, àlàyé ní ẹgbàrá dó kan fọ́ yín lẹ́nu. Ìgbòho òṣèré ẹgbàrá dó kan mú yín. Àdìsá májà gbàrà dó jẹ́ kan tẹ̀. Ó yá Àdìsá, ó yá, ṣé kí ni yẹn fún wọn o? Àwọn ọ̀nà ti fẹ̀ títí gbalagba lọ ní Èkó, gbogbo ọ̀nà ló gẹ́gẹ́, gbogbo ọ̀nà ló gbà wọ́n. Àdìsá, má worry, màá kọ́ yín láwọn iṣẹ́ kan tẹ́ lè lò tó yẹ pé tẹ́ bá lò àwọn bá ẹ máa yàgbẹ́, ẹ kọ́kọ́ yàgbẹ́ wọ́wọ́wọ́, gbogbo ẹ̀yìn yẹn á tó á straight, tó yá ọmọ kò sí bẹ́ẹ̀ lè fẹ́ tó àdè máa kọ́ òun náà nìkan tó máa lò. Panu ààbò tá bá kọ́ tó bá lò máa fún ni. Ṣàkì tó ti bọ̀ lómi, ṣàkì tó ti bọ̀ lómi, ó máa súnkì ni. Ìyẹn ara kan níṣẹ́ ọbẹ̀ ẹ̀yìn bíbí aláìsàn lórí íńtánẹ́ẹ̀tì yẹn, àwọn náà fẹ́ rú òòṣà, òòṣà ń gbára sá, òòṣà yìí náà máa gbára sá. Kí ló máa ń ṣòṣà yìí ẹ̀ ń gbára sá? Wọ́n fẹ́ tẹ̀ yẹn ń sá, ìbúlẹ̀ ń sá lọ sí. Ó ṣe gbára dúró náà, ṣe kọ́ ń yín àwọn oníjàbù, oníjàbù òfò. Ṣé ọkọ̀ tí ṣìjàbù ń jọ yẹn? Kí nìyẹn o? Ó dà pé iwájú yẹn gan ò pọ̀ dáadáa, ó yẹ pé kò ṣá máa ń like must be are you there? Ṣá máa ń like àwọn nǹkan tó bá iwájú yẹn kéré, ìyẹn náà ò, ẹ̀yìn yẹn náà ò sọ ọmọ nǹkan. Olórí ibú fẹ́ rú òòṣà, ó fẹ́ rú òòṣà ẹni tí ìyá mi wọ́n ní màá rí bàbá mi, ìyá mi ẹni wọ́n ní màá rí mi pa ìṣeun. Ó fẹ́ rú òòṣà, ọmọ ọlọ́mọ, ẹni ẹlẹ́ni tó wà ní kí lorúkọ ẹ̀, tó yẹ pé àyọ̀ ṣe lọ́ọ́ ránṣẹ́ àwọn ìyàwó ẹ̀ rà mẹ́ǹtẹ́nì ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wá gbé ìjáàbò, ó tún ti dá sọ́rọ́ ẹ̀sìn nísìnyí o. Tó bá táwọn ẹlẹ́sìn bá bẹ̀rẹ̀ sí ní kó fún nísìn, á ní àwọn ẹ má bínú. Àbọ̀ wèrè ti ní bipolar, àbí tiẹ̀ kó ti ní bipolar, orí ẹ̀ ti burú. Á tó bọ̀tà ń sìn, ẹ má bínú, àwọn family mi sọ pé kí n má dáhùn èèyàn lò. Àwọn olórí ibú family tó ní, àwọn aṣièrè family tó ní, àwọn family yẹn wà ń bẹ̀ ń sìn tó lọ ń bú àwọn oníṣẹ̀ṣe. Even lọ sí page ẹnìkan lọ comment, wọ́n screenshot comment yẹn, wọ́n send ẹ̀ sí mi. Ó lọ sí page àwọn oníṣẹ̀ṣe, ó lọ ń comment, ó lọ ń bú wọn. Ṣé wàhálà yìí ṣe rí tí lè bá ṣe rí ara ìyàwó lẹ ti máa mọ̀. Tí marriage yẹn bá sàn, marriage tó wà náà ẹ̀sìn tó bá sàn, yes, èèyàn lè kọ́kọ́ kó fẹ́ mi. Tí marriage yẹn bá sàn, tí bọ̀dá àfà tí wọ́n fà á fún tó bá ní pọ́nrán tó dáa, tó jẹ́ àtẹ̀kọ́ lẹ gbọ̀ngbọ̀ngbọ̀, tó mọ̀ yàn ọ̀run tó ń tó ń tó ń, ẹnu ẹ̀ á ti cool down. Tọkùnrin tó dá bá tẹ̀, ara ẹ̀ á wálẹ̀, ara ẹ̀ á balẹ̀. Wọ́n á rí lára pé ilé ìṣẹ̀ṣẹ̀ ìyàwó ni, torí ìyàwó tí yẹn ṣe fẹ́ tó yẹ kó máa jìn, kó máa lọ́n fẹ́lẹ́fẹ́lẹ́, mẹ̀lẹ́ńbẹ̀ sẹ̀lẹ́ńbẹ̀, kó máa sẹ́ńtì, máa mọ́kùn ẹ̀, kó máa rún.
Nípele nípele nípele, kó máa tẹ̀ kára ẹ rọ̀. Ìyàwó yẹn ló wá ń bọ́ síta tó wá ń jà, ó tún wá ní time ìyàwó tuntun fa ẹjọ́ dé tí wọ́n lọ́sẹ̀ ìyàwó. It's because Chief Sunday Igboho did not allow her ni madam fẹ́ dó okó ènìyàn pàtàkì. Wàhálà ẹ̀ẹ́dá, wàhálà ẹ̀ẹ́dá, ẹ̀ẹ́dá, ẹ̀ẹ́dá lórí íńtánẹ́ẹ̀tì. Mo ń béèrè lọ́wọ́ ìgbà náà ṣèyàwó. Ìyàwó yẹn ó ṣàdọ̀gbọ́dún. Irọ́ ni a máa bẹ òòṣà, òòṣà máa bẹ̀ yẹn bó jẹ́ ẹ̀kan ẹ̀yẹ kó tọ̀wọ́. Wàhálà àwọn ti gbọ́ òòṣà ti yarí lórí íńtánẹ́ẹ̀tì. Wọn lóòṣà ò lè ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, iléeṣẹ́ ti bàjẹ́. Iléeṣẹ́ ò tí bàjẹ́ púpọ̀. A máa jó lómi gbóná, a máa fomi gbóná, a máa bá fi, a máa lẹ̀ lómi gbóná, omi gbóná àti tó wẹ̀, a lè jókòó súnkì. Ọlọ́gbọ́n tó máa ń dá tó máa fi súnkì, wọ́n máa ṣe dáadáa. Wọ́n máa ẹ jọ ẹni tó máa kàn sí PR Organic, PR Organic lórí +2348156158550. Wọ́n ń ta cream ara, wọ́n dẹ̀ ń ta tó yẹ kí pọ́nrán pọ́nrán àfáà tó kéré yẹn, bọ́ọ̀lù oníke tá àfáà ń lò yẹn. Tó bá kàn sí PR Organic, wọ́n mọ tí wọ́n lè ṣe, ẹ béèrè lọ́wọ́ wọn. And again, tí yín gan tó pọ̀ ti jẹ́ títí gbalasọ ọ̀nà Èkó, ẹ kàn sí PR Organic. Ẹ títí gbalasọ ọ̀nà Èkó yẹn, wọ́n lè mọ àbíkẹ́ wá omi gbóná, omi tó bá fi parboil rice, ó máa ń ní starch inú. Ẹ pé ẹ kò jókòó lé, jókòó lé omi náà. Ẹ̀yin tó ẹ̀yin fans mi kọ́ ni mò ń bá wí o. Àǹtí oní Stanford field àbí kí náà pè ní òbí Stanford àbí ìtọ́ ti yẹ ó tún ẹ̀. God bless you. Ilé ẹjọ́ ti pín yín pín Ọlákúnlé ẹ̀kọ́ ayé síwájú ẹ̀hẹ́. God bless you. Ẹnìkan ló tún kọrin, ó kéwì, ó kọrin. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin tẹ́ fà fún ọkọ, ẹ̀yin náà ẹ wò, kẹ́tọ́ fà fún ọkọ, ìkànnì gbogbo ẹni tó fa àǹtí títí gbala sọ̀nà Èkó fún àáfà, ìkànnì. Number one, àtọ́pọ̀ ọ̀dọ̀ Sunday Igboho lọkùn ẹ̀ wà, because ó mọ̀ pé Àdìsá lè help òun. Tó bá help òun, kíní yẹn wọ́n lè bá wọn lo àwọn nǹkan oríṣiríṣi, bóyá kán bá wọn pa ìyó onírẹsì ládùúgbò tó ṣe rẹsì omi tó fi parboil rice kó jókòó lè ẹ̀, bóyá kíní yẹn lè sùn kì, bóyá ó lè sùn kì. Ení nìyẹn. Èkejì, ó yan gúgúrú, ó sunlé, ó pọnmi tà, ó dí gbèsè, ó ṣòkú kò rérò, ó pẹgbẹ́ kò dáná, ó dín kàrà, ó jóná. Now ó lọ sílé ìwé, ó kàwé, zero ló bá bọ̀ ńbẹ̀. Field wo ló lọ ní school tí ò lè practice ẹ̀? Òdo ló bá bọ̀ ńbẹ̀. Ara àwọn tó yẹ pé ní school wọ́n máa fi kíní ìbú ẹ̀bù tíṣà ni lecturer, ẹ ṣáà ti tì mí wọlé. Sisi one la wà, kíní kan two la wà, wọ́n á ṣáà tì wọ́n ni, wọ́n á tì wọ́n títí. Kódà àwọn tó sọ sọ́ọ̀rì wọn fún wa, wọ́n ní primary school náà ti ń rún wọn o. Wọ́n á tì wọ́n títí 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 títí, wọ́n á tì wọ́n, wọ́n jáde primary school, wọ́n bọ́ sí secondary school, wọ́n tún rún wọn, rún wọn, rún wọn, rún wọn, wọ́n tún tì wọ́n jáde, wọ́n tún bọ́ sí yunifásitì. Bí àwọn kan lọ́tẹ̀ ní yunifásitì kan ni wọ́n lọ. Ibi tó ń sọ pé wọ́n lọ àti ìfẹ́ gbé jáde, wọ́n ní yunifásitì kankan kan náà lọ. Àtẹ̀pọ̀ àwọn kan ní bóyá wọ́n lọ sí kéètì wọn kúrò ní school ni, àbí wọ́n drop out, àti ìmọ̀ báyìí nísìn, because àwọn èèyàn for people, àwọn èèyàn kàn dá wọ́n ṣàdá message wọlé ni, a máa sì gbé jẹ̀wò síra wọn. Ó wá jáde ní school, kí ni field tó kà ní school? Ṣé law ni? Ṣé medicine lórí ìdí ni? Why tí ò practice gbogbo field tó kà? Ẹ̀hún Fúnkẹ́ Akíndélé tó lórí burúkú yìí ń bú lásìkò election, ṣe pé ẹ pé law lòún read ní school, ó jáde, kò fi law yẹn ṣiṣẹ́, ṣùgbọ́n wà ní agbárí ẹ̀, ó ń fi law yẹn ṣe tíátà. Ok, nǹkan tó lọ kà ní school, ó ò practice ẹ̀ because ó tiẹ̀ mọ́ ni. Then kí ló wá gbé ṣe níṣẹ́? Ó jókòó síbẹ̀ ni, ìyẹn tí law òṣìṣẹ́, nǹkan tó lọ kà ní school. Ẹ bẹ̀rẹ̀ sí ní flag Facebook, ẹ flag ẹ kí ti yín ta. Ẹ bẹ̀rẹ̀ sí, mo mọ̀ pé ẹ̀yin tẹ̀yin àǹfà tẹ̀ ń jí lówó, ẹ máa flag ń ta yín la. Ah, àbí ìṣẹ̀ṣe dè, ìṣẹ̀ṣe àná ó dùn, mo sì máa ṣe live. Ìṣẹ̀ṣe àná ó dùn gbọ́ngbọ́n kan sí i. Ó tún wá lẹ́yìn tó ti ṣe ti Sunday Igboho tán, ó tún wá dìde pẹ̀lú ta lọ lọ́hùn, ó tún mú ta lọ lọ́hùn, ó tún mú mọ́ṣẹ̀ṣe, ó tún mú mọ́ Sunday Igboho, ó tún mú mọ́ Yorùbá Nation. Olórí ibú, olórí ibú, aṣòkú márèrò, ó kọrin. Mi wàhálà mi jọ́ tí mo ti wà láyé mi tí gbọ́rú ẹ̀rù.
Pasuma bá fẹ́ ṣe birthday, orin Pasuma ló máa play. Wa Òṣùpá bá fẹ́ ṣe party, orin Òṣùpá ló máa play. Ó lóun ń kọrin, ó ṣọjọ́ ìbí, orin olórin ló play. Ó lóun kọrin, ó ṣe birthday, orin olórin ni wèrè ń play, kò lè play orin ààrẹ ẹ. Wọ́n ní bí ọba ń kọrin tí ò bá dùn, ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́, òun náà mọ̀ pé kì í ṣọ̀nà òun. Wọ́n tún ló ń kéwì, ó tún kéwì, ó tún ṣọ́ọ̀tì. Ẹ̀yin àǹfààní yẹn ṣèkà fún o. Ọlọ́run, ẹ lè má mọ̀ wípé ẹ ṣe ìkà fún Báńkárere ò sọ̀rọ̀ sọ bótò tó níyàwó òun bígi, òun fẹ́ lọ bẹ́ ọmọ lóko. Ẹ̀yin àǹfààní yìí lè má mọ̀, ṣùgbọ́n àwọn máa sọ fún yín wípé ẹ ṣèkà fún Báńkárere ẹlẹ́nu asín, ẹlẹ́nu asín, ẹ ṣèkà fún. Ìgbòho ló fẹ́ ọkọ tẹ́fi fún yẹn, ẹ kàn ń dara yín láàmú ni. Ọkùn ẹ̀ ọ̀dọ̀ Ìgbòho ló wà, ọ̀dọ̀ Àdìsá Májàsọ́lá Ìgbòho òòṣà, ibẹ̀ lọkùn ẹ̀ wà. Àwa ní à ń pè tó ń wun ni ohun tó dá ń yọjú, tó bá dá tí ò bá wun ní ńkọ́? Ẹ̀yin lẹ wò pé ẹ̀sìn yẹn ló lè ṣe lẹ́ṣẹ̀ dàyà ọkọ̀ ó sínú ìdáàbò kó camouflage náà ni last last fi ṣe hook up. Ẹ wò pé ẹ kẹ́ka fún láàfà, ọkùnrin ò sí lára àáfà àtẹ̀fún, àáfà ò lè tẹ́. Àáfà máa fẹ́ kí wákàtí 5 kò lè máa wẹjọ́ nọ́mbà every time. Àáfà ò lè tẹ́ dáadáa. And moreover, bóyá ẹlẹ́sìn làáfà, ọmọ rẹ̀ tó ṣe bàbá ọkọ, àwọn tó pe àwọn ẹlẹ́sìn yẹn náà ṣe bàbá ọkọ. Àáfà ò lè ráyè. Àáfà máa yan nọ́fìlà lóru, ó máa ṣe tàjújù, àáfà máa lọ sí mọ̀lúdì. Àáfà ò lè ráyè. Èmi ò ṣe lè fẹ́ àáfà, torí gbogbo wa kọ́ la like pé bóyá once in a while. Àwọn kan wà tá like everyday everyday dinner ni. Tó bá possible kan, ká kọ́kọ́ jẹ breakfast ká tó tún jẹ oúnjẹ sẹ́nu. Àwọn kan wà tá a fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹ ẹ̀ lòun náà títí gbala sálọ ní Èkó ni. Ẹ wá lọ mú àáfà tó yẹ pé bọ́ọ̀lù oníke ní bàbá oníbàbá ń gbé káàkiri, ìlérí báírò làwọn jà mí káàkiri ń tiwọn, ẹni ẹlẹ́ni tí ò lápọn, tí ò fẹ́ wàhálà. Ẹ wá ní kó lọ play bọ́ọ̀lù oníke ní títí gbalasa. Ẹ kọ́kọ́ bá wo ẹni tó wà lára ẹ̀ káàkọ́ ná. Ẹ̀yin àáfà, èmi kúkú nífẹ̀ẹ́ mọ̀ pé mo nífẹ̀ẹ́, máa sọ fún ẹ, jẹ́ kí àwọn àáfà yẹn kí wọ́n pe àwọn tó bá mọ iṣẹ́ ṣe, kọ́kọ́ tó bẹ́ẹ̀ ṣe àwẹ̀nù, kọ́kọ́ ṣe ọṣẹ àwẹ̀nù fún ẹ. Òun lọ́pọ̀ ẹ ti wà lára Sunday Igboho. Ẹ̀yin àáfà yìí, ẹ ṣèkà fún o. Àáfà tó fi Báńkárere fún ọkọ, ó ṣe ìkà fún Báńkárere o. Ìkà gidi gan ló ṣe fún Báńkárere, ẹnu asín, ìkà gidi ló ṣe fún, because Báńkárere mọ̀ pé òun nídìí àwọn ọṣẹ ìbílẹ̀ tó máa fi ṣe àwọn ọṣẹ àwẹ̀nù èpè ègún tó ń bá òun jà láti kékeré, tóun ò dáwọ́ lé nǹkan gan, nǹkan ẹyọ kan kóun dẹ̀ ṣe rere ń bẹ̀. Báńkárere tó ti wà láyé ẹ̀, ẹ̀yin àáfàá tẹ́ fi Báńkárere fún ọkọ, ẹ béèrè lọ́wọ́ ara yín, gbogbo tí Báńkárere dáwọ́lé láyé ẹ̀, èwo ló ṣe àṣeyanjú níbẹ̀? Oh, if she said the truth, àáfàá will chase her out. Oh, ó ti yé mi. Ah, no, if you tí bá ń parọ́, ẹ̀yin tẹ́ bá wọn Báńkárere, Báńkárere, ẹ sọ fún mi, kí ni tó ṣe yanjú láyé ẹ̀? Àríyá màmá, no, ẹ má wulẹ̀ ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀. Ẹ bèrè kí ló ṣe yanjú láyé ẹ̀, torí ẹ̀ ní ọkàn ẹ̀ ṣe wà lára Sunday Igboho. Kì í ṣe wípé ó fẹ́ fọkọ ṣá, ó fẹ́ fẹ́ alágbára tó máa mọ nǹkan tó ń ṣe, ó fẹ́ fẹ́ alágbára tó máa mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀, ó fẹ́ fẹ́ alágbára, ó fẹ́ rún olóyè Sunday Igboho, wọ́n á lè ṣe àwọn ọṣẹ àwẹ̀nù fún ègún ìdílé, èpè ìran tó ń jà láti kékeré. If I am lying, tell me. Mo ń béèrè lọ́wọ́ yín, kí ni Báńkárere ṣe láyé ẹ̀ tó ṣe láṣeyànjú? No, please, I just want to see that in the comment section. Yorùbáwùyí, please. Àbí ọ̀nà ìpẹ́ tí mú nǹkan. Yorùbáwùyí, please donate husband for Báńkárere. Èmi ò lè fún Báńkárere lọ́kọ Torí tó ń ṣe Báńkárere, Báńkárere mọ ohun tó ń ṣe òun. Ó mọ̀ wípé ọkọ kọ́ lọ̀rọ̀ òun kàn. Ó mọ̀ wípé òun nídìí ọṣẹ. Ó mọ̀ pé Sunday Igboho ló lè bá òun tọ́ ìṣòro ayé òun. Àwọn àáfàá yẹn ṣèkà fún Báńkárere ni. Báńkárere nídìí ọṣẹ tó máa tọ́jú ẹ̀. Wọ́n á kọ́kọ́ ṣe ọṣẹ oríṣiríṣi fún, wọ́n á tọ́jú ẹ̀. Wọ́n á kọ́kọ́ wò pé náà òjò ń rọ̀, ẹ lọ block ibi tí òjò yẹn ti ń wọlé, ẹ wá ń gbómi dànù. Is that the next thing to do? No, mo ń béèrè lọ́wọ́ yín, ṣé next thing láti ṣe nìyẹn? Yes, ọ PR Organic, ìyá mi Deborah, wọ́n ti lò ó nìyẹn. Wọ́n ní PR Organic bàbá ni ẹbí ọba wòye ṣe ń fresh. Ẹ káàbọ̀ àṣà àṣà, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ Báńkárere náà là ń sọ, àṣòkú má rérò, abáṣe ẹgbẹ́ má pawó. She campaign for Tinubu, èmi ló kàn. Last last, ẹ̀wọ̀n takó sí. A ní kò lè ṣàṣeyege. Ẹ̀yin àǹfà yẹyẹ ṣèkà, ẹ̀yin àǹfà yìí kalẹ̀ ṣe. Báńkárere ọkọ kọ́ ló fẹ̀sì kàn nínú ọ̀rọ̀ ayé ẹ̀. Yes, ó campaign fún Tinubu. Ẹ wo bí tá a padà dúró sí. Ó ṣe ẹgbẹ́ ẹ̀hún Aṣíwájú beggars, ó jọ ìyẹn Aṣíwájú bloggers, wọ́n jọ ṣe gbogbo ẹgbà yẹn ni. Last last, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó padà fọ́ ni. Ọdún tó lọ sí Mecca, 2023 tó lọ sí Mecca yìí, táwọn èèyàn ti lọ sí Mecca, ǹjẹ́ wọ́n dààmú báyìí? Ooo, ẹ má rẹ́rìn. Kẹ́ ẹ ó ní wọ́n ti fẹ́ pa ìṣẹ̀ṣe run. Kẹ́ ẹ tó fẹ́ ọkọ, kẹ́ ẹ tó fẹ́ ìyàwó, ẹ wo àkọsẹ̀já ayé ẹ̀. Bí Mecca ṣe bó ṣe tóbi tó, bó ṣe níyì tó, tí àwọn èèyàn lọ sí hajj, tá lọ bá wọn celebrate, mo gba dé Mecca mi délé o, mo gba. Ọdún tó lọ sí hajj, ọdún yẹn lè bí ń lu àwọn èèyàn pàṣẹ. Wàhálà yìí, Báńkárere, ọdún tí Báńkárere lọ sí hajj, ọdún yẹn ló bẹ̀rẹ̀ sí ní lu àwọn èèyàn parí, ló bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn nígbà. Ìyá mi Táyọ̀ láwọn ọmọ Báńkárere o. Ìyá mi, ẹ wo, ẹ máa wo comment section, ẹ máa rí kí ló tàwọn èèyàn wá rẹ́rìn. She need some, God bless you. She need prayer. Báńkárere ó need the prayer, ó need the deliverance. Akínwùmí sọ pé she achieved new husband. Okay, new husband. Wọ́n ní tọkọ bá pawó, ara ìyàwó lẹ ò tí mọ̀ àsìkò honeymoon wípé Mr àbí Mr àbí Mrs Akínwùmí, àsìkò honeymoon tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọkọ àbí èèyàn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó tuntun, kí ló máa ń ṣẹlẹ̀ lásìkò honeymoon? Àti 2-3 years, 2-3 months, ó yẹ káwọn ọkọ àti ìyàwó máa gbádùn ara wọn. Ìyàwó tuntun tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ pé ó lọ sílé ọkọ, after 2, 3, 5 days, ó ti wá ń jà lórí íńtánẹ́ẹ̀tì wà láìpẹ́ àṣìfù kankan, zero ló wà ń bẹ̀, zero ló wà ń bẹ̀, because ọkàn ẹ̀ ò sí lára ọkọ tó wà. Ọ̀dọ̀ Sunday Igboho ní ẹ̀mí ẹ̀, ọkàn ẹ̀, spirit ẹ̀, everything about her, ọ̀dọ̀ Àdìsá ló wà, ọ̀dọ̀ Mẹ́yẹ̀sọ́lá ló wà, ọ̀dọ̀ Mẹ́yẹ̀sọ́lá ni ọkàn ẹ̀ wà. Bàbá ti wọ níkà, wọ́n ti gbé ṣúbì síta, ó ti wo nǹkan pé yéé, ọ̀rọ̀ ìjáàbù kan ló wà lẹ́lẹ́ ìtọ́fẹ́ mi bá gbà wọn tó wọ́n á ta. Obìnrin máa ń lẹ̀kẹ́ tó máa mú òun tó pé sí ẹ máa ta. Ẹ wá ní àǹfà kan tó máa lo sakafula, alhamdulillah, abẹ́ṣe nọ́fìlà, abẹ́ṣe mọ́lúdì. Ẹ wá ní kó dúró tì yẹn, ẹ wá ní kó dúró tì yẹn, kò pọ̀, e no go pọ̀, kò possible, kò possible o. Ẹ̀yin àǹfà yìí kàn ṣe ká fún ní o. Ó ní dìdìdì France, ó dẹ̀ mọ̀ pé tóun bá súnmọ́ lóye Sunday Igboho, wọ́n á wẹṣẹ fún un, òun á jẹ jíjẹ, òun á mu mímu, òun á wẹ wíwẹ̀. Ẹgbẹ́ tó ní Sunday Igboho ò lóògùn, àbẹ́ ẹ̀gbọ́, ó ládìsá ò lóògùn, ó fẹ́ kó ṣù ẹ̀ fóun ni. Báwo làdìsá ṣe máa ṣoògùn fún un? Á lọ kí Àdìsá ńlé. Olóyè Sunday Igboho, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, jẹ́ má bínú sí mi, ẹ má bínú sí mi, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn olóyè Yorùbá náà ni wá. Olóyè Sunday Igboho, ọmọ ọ̀rọ̀ tí mo ti sọ yìí, àmọ́ kọ́ ló máa ṣe ń jọ yẹn, kó lóye tí wọ́n á wọ níkà níkà àgbákò tó igbó aláì, mo máa gbé lọ sí kóòtù. Olóyè wàhálà máa gbé lọ sí kóòtù. Wàhálà ó ti ṣẹ̀ sí àgbáyé, ó ti padà ṣẹ̀ sí àgbáyé, torí ibi tó ń lọ yìí, a máa jáde fún ẹ. Wàhálà yìí tó wà mọ̀ pé àwáyé má ṣe rere nìyẹn. Ọdún tó lọ sí hajj, làgbákò ṣẹlẹ̀ ní hajj. Tá a bá rí ìtókù, àrípo lọ sí hajj, àgbákò dẹ̀ ṣẹlẹ̀ ní hajj. Wà ní báyìí ni pé àǹtí wọn méjì. Yes, he needs great prophets like Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwọn àáfàá tí wọ́n fà fẹ́ tó fà fún àwọn ni wọn ò ṣe dáadáa. Ó nídìí èèyàn dáadáa, prophet gidi tí ò tún ní gbowó. Àdìsá tún máa ṣe lọ́fẹ̀ẹ́ ni o, kò tún ní gbowó. Àwọn tó bá lọ sílé Sunday Igboho, irọ́ ni. Ó mọ̀ pé àlùfáà ni Sunday Igboho, kì í ṣàfà. Tó máa ń lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á wá pákéjì, ó lè wá sọ́dọ̀ Yorùbá wí kó wá yá díẹ̀, á pààkì ẹ̀. Ẹ má bínú, Mr Sunday Igboho. Ó fẹ́ bú Sunday Igboho. Tẹ bá ríyàn méjì tó bá ń jà, ìwọ tí ọ̀rọ̀ yẹn bá ń ká lára ni wọ́n máa jà síta. Àdìsá ò bẹ jà ń sìn, ò ń bínú. Àfàìbá wọn jà, wọ́n ń bínú. Àwa ò gbèrò ìkà sẹ́nikẹ́ni. Kí ló mú tó yẹ pé ẹ̀yin náà ẹ máa ti bìṣà náà kíyèsí oògùn? Ó fẹ́ gbọ́wọ́lé nǹkan, ó fẹ́ gbọ́wọ́lé ná electricity. Ah, yéé, kí ló tó ń flag Facebook? Ẹ bá wa tẹ lọ́wọ́ like button bẹ́ẹ̀, YouTube, ẹ bá wa thumb up, ẹ bá wa share, ẹ bá wa share pé àwọn ìyá tó ń pè mí kó lè bá kàn wọ́n lára. Kò bá Sunday Igboho jà, ó fẹ́ gbọ́wọ́lé náà ni. Ó fẹ́ gbọ́wọ́lé electricity bàbá. Ó fẹ́ wò bóyá bátìrì yẹn ṣì ń ṣiṣẹ́ dáadáa. Ẹ lọ wo ṣó ẹ̀kọ́ tó ṣe. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ẹ tó pé ó wà ní Kútọ́nù, ẹ̀mẹ́lò ló ń rí ìyàwó ẹ̀, ẹ̀mẹ́lò ló ń bá ìyàwó ẹ̀ sùn nísìn. Ó fẹ́ gbọ́wọ́lé náà ni. Ẹ má dàrá, ẹ yé pè mí mọ́. Ó fẹ́ gbọ́wọ́lé iná bàbá. Ó ń gbọ́ wípé God bless you. She really love Sunday Igboho. Ah, ẹ yẹ kó máa tàn yín. Gbogbo èyí tẹ́ ń comment section yẹn, wọ́n ń tàn yín ni. Wọ́n tẹ́ ẹ bá rí wípé ìyàwó yín ń bá tenant yín jà lẹ́ẹ̀mẹ̀wàá, wà láìtàláì, ìyàwó yẹn, ẹ tètè máa ń rún dáadáa o. If not, ó ti rí tenant yẹn nígbà tó ró tó wẹ̀. Ìwọ tó bá rí pé ìyàwó ẹ̀ ń bá bàbá Sílífà, bàbá Lámídì jà lẹ́ẹ̀mẹ̀wàá, máa sọ dáadáa, mú ìyàwó ẹ̀ mọ́lẹ̀ dáadáa. Ìyàwó ẹ̀ ti rí bàbá Sílífà nígbà tó fẹ́ lọ wẹ̀ tó ró tó wẹ̀, ó ti rí length yẹn. Length yẹn gangan ló wò pé, "Eli Sakamanja, oh, sàkẹ́rẹ́ sẹ́kẹ̀." Ó ti rí pé ilé eléyìí, àfáàdé lélẹ́yìí, bọ́ọ̀lù oníke làwọn gbé wá, irú wàhálà àgbákò wo leléyìí? Ó fẹ́ rún Sunday Igboho lákòókò. Thank you. She really loves Olóyè Májàsọ́lá Ìgbòho ṣá. Ẹ̀yin ìyá yìí, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ lọ fọkàn yín balẹ̀. Ó fẹ́ rún Àdìsá ni. Ẹ má gbéra yín lọ́kàn sókè. Ó fẹ́ wàhálà tí ẹ máa wò ó, ẹ má ẹ̀kú yà yín lẹ́nu. Tí Àdìsá bá fi lè gbà, tí Sunday Igboho bá fi lè gbà kó gbọ́wọ́lé ẹ̀lẹ́tíríkì, ẹ ó yẹ yín, kó gbọ́wọ́lé iná inú ṣòkòtò, tó bá gbọ́wọ́lé iná inú ṣòkòtò tádìsá gbà fún, ẹ má ẹ̀kú yà yín lẹ́nu, ó máa bú Tinubu o. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí ò lè bú. Ṣé ká bẹ́ẹ̀ tiẹ̀ láàrin èmi àti yín? Ṣé ká bẹ́ẹ̀ tiẹ̀ kí Àdìsá gbà kó gbọ́wọ́lé pọ́nrán lẹ́ẹ̀kan, kókò tiẹ̀ jẹ cassava lẹ́ẹ̀kan, kí Sunday Igboho gbà fún, kí Àdìsá jọ kó tiẹ̀ wà á ń ṣe kó jọ ṣe káfíkúnlẹ̀ àbí àmọ̀bẹ Sunday Igboho kó tiẹ̀ ẹjẹ́ ẹ tó bá fẹ́ bá mi bẹ́ẹ̀ tiẹ̀, ẹ bá mi kọ sí comment section, ẹ jẹ́ abẹ́ẹ̀t. Tí Sunday Igboho bá gbà kó gbọ́wọ́lé pọ́nrán lẹ́ẹ̀kan, trust me, á bú Tinubu. Àwọn èèyàn ní títí tí gbalasa ni olóyè máa manage ẹ̀. Ó yá, bet, let us bet, ẹ jẹ́ abet.
Ẹ jẹ́ abẹ́ẹ̀tà Akínwùmí, ẹ jẹ́ abẹ́ẹ̀tì lórí èlèló, lórí èlèló. Tí Sunday Igboho bá gbà kó gbọ́wọ́lé ẹ̀lẹ́tíríkì lẹ́ẹ̀kan, kọ́kàn tiẹ̀ yẹ̀ wò lẹ́ẹ̀kan, ẹ jẹ́ abẹ́ẹ̀tì èlèló yín. Tí ò bá campaign fún Yorùbá Nation, kẹlọ kẹní ẹ pàjá fún mi, màá jẹ. Ẹ pa ajá fún mi, màá jẹ. Tó bá fún jẹ lẹ́ẹ̀kan, obìnrin kọ́lẹ̀ ẹ̀ tẹ́lẹ̀ yìí, ẹ má rẹ́rìn rí táwọn èèyàn rẹ́rìn. Stone Cold, ó yá, let's try it. Ó yẹ ẹ pé Sunday Igboho nísìn. Ẹ pé èmi kọ́ èmi mọ̀ ya ayọ̀, mo dẹ̀ mọ̀ ya dá mi, àdàmájọ́ ń sọ̀rọ̀, so èmi ò lè. Ó yẹ ẹ pé olóyè nísìn. Ẹ̀yin ẹ bẹ̀ olóyè, ẹ fà á lọ́wọ́ báyìí, ẹ mú lọ bá olóyè pé olóyè, ẹ bá wa run lẹ́ẹ̀kan. Honeymoon, ẹ tó ń fi honeymoon jà, ẹ tó ń fi honeymoon jà lórí íńtánẹ́ẹ̀tì, ṣé honeymoon nìyẹn? Àní kò honeymoon ṣe, aláṣẹ ṣọ́ọ̀tì ni, àṣẹ ṣọ́ọ̀tì ló máa ń kó ṣe kó jèrè ń bẹ̀, àṣẹ ṣọ́ọ̀tì ló máa ń ṣe. Ẹ̀yin ẹ fà á lọ́wọ́. Ó yá, let us bet. Àwọn yẹn mà ti ń bẹ olóyè. Ẹ̀wọ̀n rárá, Ìgbòho kì í jẹ́wọ́ àjẹkùṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Irú ọ̀rọ̀ wo lẹ wá ń sọ? Ìgbòho máa manage ẹ̀. Ẹ̀yin ẹ fà á lọ́wọ́, ẹ mú déwájú olóyè bá kókàn kúnlẹ̀ kí olóyè ẹ jọ̀ọ́, ẹ má ẹ yóò ní mùnú ẹ̀ náà mi máa rí wọ́n ní mùnú. Wàhálà mi rí honeymoon yìí rí. Sẹ́yìn tí rí honeymoon yẹn rí? Èèyàn wà ní honeymoon, ó ń jà lórí íńtánẹ́ẹ̀tì. Honeymoon nìyẹn. Yorùbá wuyì, ìgbà míì gan mi ò ní sí lórí íńtánẹ́ẹ̀tì 2-3 days. Èmi ọmọ ọlọ́mọ tí mò ń ṣayé mi. Kí ló dé? Ẹ̀yin ẹ polóyè, mi ò lè polóyè tó èmi mọ àwọn ìyàwó wọn, èmi àtàwọn ìyàwó wọn alẹ̀ pọ̀, mi lè gba bọ̀dẹ̀ fún wọn. Ẹ̀yin ẹ pé olóyè fún ara yín. Mo wá bá yín bet tí ó yẹ ká bet. Mo gbé owó lé lórí. Tí olóyè bá run lẹ́ẹ̀kan, ó máa campaign fún Yorùbá Nation, because ara olóyè ní ọkàn ẹ̀ wà, ara olóyè lọkàn ẹ̀ wà. Ẹ wá ní ẹ wá lọ CS can never shop ajá àgbòrò. Ẹ má pè lájà àgbòrò, ajá àgbòrò báwo? Kí ló tẹ wá pè lájà àgbòrò báyìí? Yorùbá wuyì, bàbá mi kì í jẹ wọ̀tìwọ̀tì. Ẹ má pè ní wọ̀tìwọ̀tì. Sunday Igboho is not drop when ẹ bọ̀ bá wò, kí ló dé? Olóyè máa manage. Comment section yẹ ń dá wàhálà, bàbá ka comment yín jáde, ẹ ń dá wàhálà lẹ o, ẹ ń dá wàhálà lẹ o. Kí ló dé? Bàbá ka comment yín jáde o. Olóyè máa ẹ̀yin ẹ mú dá ẹ mú sẹ́yìn báyìí kó lọ bẹ olóyè, torí ara olóyè lọkàn ẹ wà, kò sí tó lè ṣe. She cannot do anything than pé kólóyè bá intervene sí ayé ẹ̀, kó fún lọ́ṣẹ, kó wẹṣẹ, kó mu mímu, kó jẹ jíjẹ, kó lo lílò, kó gbé ẹbọ lọ sóríta, kó ní kó róṣọ, kó wẹ̀, gbogbo tí ò bá da lára ẹ̀ kó bá mú kúrò. Ó mọ̀ pé olóyè ló lè. Alábùkù ní olóyè kì í jẹ ìjẹkújẹ. Ṣé ẹwà kẹ́kọ̀ọ́ ẹ̀ balẹ̀ ni àbẹ́ ìpẹ́kọ̀ọ́ ẹ̀ ò balẹ̀ ni? Ṣé ẹ rí pé ọkàn Báńkárẹrẹ ò balẹ̀ ni? Báńkárẹrẹ lẹ́nu asín, ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Báńkárẹrẹ, wàláì, mo búra fún ọkàn ẹ̀ ò lè balẹ̀, ọkàn ẹ̀ ò lè balẹ̀. Tó láti sáwọn kò ní rún ẹ. À ń bẹ bẹ̀bẹ̀ lórí comment section. Àwọn tí Sunday Igboho sọ pé àwọn ò lè gbà kádìsá rún ẹ, ó wá pẹ́pẹ́ ò lè balẹ̀ báyìí, pẹ́ ò lè balẹ̀. Ọkọ wo olóyè oúnjẹ ọkà sí olóyè àmánèjì ẹ, olóyè àmánèjì ẹ, olóyè àmánèjì ẹ. Àbí kí la wá fẹ́ ṣe bá olóyè? Ẹjọ́ ẹ bá wa bí olóyè, olóyè ẹjọ́ o, olóyè Adéyẹmọ òòṣà ẹjọ́ o, ẹ bá wa rú Báńkárẹrẹ lẹ́ẹ̀kan o. Olóyè Àdìsá, ẹ bá wa rú Báńkárẹrẹ lẹ́ẹ̀kan, ẹjọ́ o, ẹ bá wa rú ẹlẹ́nu asín bójẹ́ ẹ̀kan, ẹ kàn bá Báńkárẹrẹ ó ti máa sọ tí ẹ ti ta. Àfọ̀bàwọ̀ jàlábíà a máa wo kíní àbọ̀ olórí ibú lélẹ̀. Olórí ibú ló máa ń pàǹfà lẹ́yìn o. Olórí ibú ló máa ń pè àǹfà lẹ́yìn.
Olóyè cannot shop òróǹro bá wò ó. Ṣé òróǹro ni àtọ̀? Èmi ò mọ, àwọn ọmọ ayédólóyè ò lè jẹ òróǹro o. Ìgbà ló tún wá di òróǹro bá ń kárẹ́rẹ́ lẹ́nu asín la mọ̀ sí. Ókè, wọ́n ní amú fún Sunday Arọ. Sunday Arọ mi, Sunday Arọ yẹn mi mọ̀ dáadáa. Ókè, ẹ̀gbọ́n ọlẹ́gbọ́n olóyè Sunday Ìgbòho ni. Wọ́n ní ká mú fún Sunday Arọ pé ó lè ṣiṣẹ́ ẹ̀ dáadáa. Ó mà ṣe o, Jésù, kábíyèsí Ọlọ́run. Sunday Arọ, ṣé Sunday Arọ máa lè ṣiṣẹ́ yẹn dáadáa ṣá? Ó mà ṣe o. Bá ń ká rere, kí la wá fẹ́ ṣe báyìí? Too full of herself, very arrogant. Akapa sókè báyìí ni kò dé dá. Yorùbá wuyì ní no filter. Filter gbà mí lẹ̀ ni wàhálà. Wọ́n fún mi ní fọ́tò ẹ̀ kan. Wàhálà, ìyá gbọ́ǹkan da jù lọ. Ajé, ìyá gbọ́ǹkan ó da jù lọ. Wọ́n fún mi ní fọ́tò ẹ̀ kan. Àwọn èyí ṣèkà ni kódà everything, àtẹ̀gbọ́n ẹ̀ tó ń ṣe road safety, àtàbúrò ẹ̀ tó ń ṣe road safety. Àbáwọlé Ṣóyínká, ẹ bá wa kí Àbáwọlé Ṣóyínká, wọ́n gbọ́n díẹ̀ nù, wọ́n gbọ́n díẹ̀ nù lára ìyà tó ń jẹ family ẹ̀. Àbáwọlé Ṣóyínká, God bless you. Elédùmarè bless you. Ó wá tún bú àwọn ọmọ Ṣóyínká. Àbáwọlé Ṣóyínká, very intelligent man. Ó gbéra láti Nàìjíríà, wọ́n lọ bá Sunday Ìgbòho Òòṣà, wọ́n lọ bá Ìgbòho Òòṣà ní Kútọ́nù. Àbáwọlé ó kò fẹ́ kó olórí ibú ni ẹ, má yẹ kí n tí lọ síbẹ̀ yẹn. Olórí ibú ni ẹ, má yẹ kí n tí mú ọ̀rọ̀ bàbá Wọlé Ṣóyínká wọlé. Má yẹ kí n tí mú ọ̀rọ̀ bàbá Wọlé Ṣóyínká wọlé ẹ lórí ọ̀rọ̀ family ẹ. Má yẹ ká tí wọlé ń bẹ̀. A sì máa bẹ́ẹ̀ bẹ Sunday Ìgbòho. You are too full of yourself. O ò dẹ̀ jẹ́ nǹkan kan, o ò jẹ́ anything. Ìran ẹ̀gàn ò jẹ́ ìran dáadáa. Ẹnujọ́ mẹ́ta ìjọba Wọlé Ṣóyínká ṣe wá gbọ́n ìyàdànù lára yín, torí ìran òfò ló ti wá. Ìwọ tí bàbá ẹ kú nílùú yín, táwọn aráàlú yín ń jó oríjòkú ìyá Sunday Igboho, ò báwọn aráàlú ṣe rọjò ni, báwọn aráàlú ṣe pa Ọlọ́run. Àdìsá ni ò sí lè ó rí báwọn aráàlú ṣe ṣe ni. Níjòkú ìyá Sunday Igboho, bàbá ẹ kú, àwọn aráàlú ń jó. Ọ̀rọ̀ ò tí ì dé, ṣùgbọ́n mi ráyè fún ẹ mọ́. Àwọn àṣà ti ṣe, ẹ̀yin àṣà ti ṣe, ó yẹ gbogbo yín, ẹ fún jẹ, ẹ fún jẹ wọ̀tọ̀wọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fún àṣà ti ṣe, ẹ fún jẹ wọ̀tọ̀wọ̀tọ̀. Basbi, mo tún ní Basbi náà. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó ti bí yín o ní kí ló ń jẹ́ ṣẹ̀ṣe? Olórí ibú, ó ṣàfẹ́ dáràn, ó ṣàfẹ́ dáràn. Olórí ibú, ọmọ tí ń kú jọ súná, ó ṣàfẹ́ dáràn. Ó tún lọ ń bú àwọn oníṣẹ̀ṣe. Ó ní kí ló ń jẹ́ ṣẹ̀ṣe? Ó ní kí ló ń jẹ́ ṣẹ̀ṣe? Ó tún àwọn aráàlú, ó tún dá sọ̀rọ̀ àwọn aráàlú ọrin. Ee, Ọlọ́run ò, kábíyèsí, bá wa ṣàdúrà. Àáfàá tó fà fún ní sàárà, àáfàá á ṣàdúrà fún yín o, àjókòó abáyín bẹ lọ́hùn. Ọlọ́mọdé dààmú, mọ̀jẹ̀ rẹ ní tí ó dà yín lágbónú o. Eléyìí ẹlẹ́sẹ̀ gbé kókó ni o. Àáfàá yìí tẹ̀ ń wò yìí, àwọn àáfàá wa wọ́n ní ká sọ fún yín pé yìí tẹ̀ ń wò yìí, ẹlẹ́sẹ̀ gbé kókó ni o. Òsínwó ènìyàn, ọmọkọ́mọ, ọmọkọ́mọ èkejì rẹ̀. Kúkúrú wàhálà wàhálà. Àyìn àfáàrà ẹja ṣe wá sí. Ànàkúnmù láì bàbá, ànàkúnmù láì bàbá. Ẹ̀yin àfáà, àfáà oníbọ̀ọ̀lù oníke, àfáà tó àfáà mi fi ń ṣe ẹ̀yẹ o. Kò sí, mo believe pé tí pọ́nrán yín bá tó bá tí pọ́nrán yín bá tó yẹ pé ó fẹ́lẹ̀lẹ̀, tó pé fẹ́lẹ̀lẹ̀ ní pọ́nrán yín, ó máa lè dúró ní Stamford Field yẹn. Ẹ̀yin àfáà wa, àfáà oníbọ́ọ̀lù oníke, wọ́n ní ká sọ fún yín pé eléyìí ibú ọmọ tí ń kúnjọ súná, wọn lòun lè gbé sílẹ̀ o. Ó tún ti lọ ń bú àwọn oníṣẹ̀ṣe. Ó ní kí ní jẹ́ ṣẹ̀ṣẹ̀? Ánàkùnmù láì bàbá àkàràbọ̀kàlà o. Ẹni pé Tọ́ ó ní kò sí tí ń jẹ́ ògùn o. Tọ́ ẹ́ tọ́ àfáà, wọ́n ní a sọ fún yín pé ẹ múra sílẹ̀ o, Ọlọ́run ó ṣàánú yín, ẹ ní tìdí wúkọ́ o, torí ẹlẹ́rìí ibú tẹ́ ẹ gbé yìí yóò lọ lè fọwọ́ fa gọ̀lọ̀. Àwọn àfáà wa ní ká sọ fún yín pé aṣòsì mọ́mọ́ tẹ́ ẹ gbé yìí yóò lọ lè fọwọ́ fa àgbákò ní ò bá yọ gbé wá ká yín mọ́lé. Eléri ibú ọmọ òfò ní o, ẹ̀yin àfáà wa. Ó yẹ gbé wa débẹ̀, ẹ jẹ́ àti sọ níta àwọn àfáà. Ó yẹ ká wọ́n ká gbé yín débẹ̀. Ó yá, ó yá, àǹtí ẹlẹ́nu àsín, olórí ibú aṣọ òṣì máa mọ̀, ọba ń sọ̀rọ̀, ọmọ adá sọ̀rọ̀, olórí ibú dẹ̀ ní ẹ̀rọ ẹ̀gbọ́n ẹ̀ tó lóun jẹ́ wọ́n bá ṣèlú ṣèbó ń gbàkún sọ́rùn ẹ̀gbọ́n ẹ̀ lamẹ́ríkà bí olórí ibú aṣọ òṣì máa mọ̀ tí yàrá yín kú tó lè wá lẹ́wọ́ aṣọ́ọ̀kù. Oní Sunday Igboho ló gbé yẹ ẹ̀ sínú àìsí, ìyá àti ẹ̀gọ́ òmọye ọdún tó lò, òmọye oṣù tó lò nínú àìsí tẹ̀fí ń dúró wọ́n ẹ̀gbọ́n ẹ̀ máa ráyè wálé, kò lè wálé nà ló ti fẹ́ wálé. Ẹ̀gbọ́n ẹ̀ tó lóun jẹ́ bọ́ bá ṣèlú àbí bọ́ bá wèrè wọ́n sọ pé òun jẹ ṣọbọ́ ńlá kó ń gbàkún sọ́run, bó tẹ̀ jẹ́ pé fake ni oyè tó sọ pé òun jẹ ẹ̀ wọ́n ní àgbé ẹ̀ tàbáyé olórí ibú ẹ̀ ó ṣokùn ìyá ẹ̀ òrérò, ó dábí tó yá wèrè dé ibi títí ẹ bá àjẹdé títí ẹ ta dé ajé olóòótọ́ láwọn APC. Ìyá ẹ kú, àwọn APC ò kí ẹ nà. Ìyá ẹ kú, àwọn APC ò kí ẹ nà. Ìwọ gan ṣe ṣó, àwọn atún record ẹ sọ wa tún download ẹ. Òótọ́ láwọn ọ̀rọ̀ àwọn APC ọ̀kí ni ìyá ẹ kún ẹ máa kí àwọn APC rán ẹ ń ṣẹ́ ni. Lẹ́yìn kan ju ẹ pọ́nrán, wọ́n wá ti ju ẹ pọ́nrán tọkọ lọ gbé ẹ lọ sí akọ lọ sí àjì kan fún ẹ ní àjì kan lọ kó lọ kó bọ ní o lọ ṣe tọ́rìsì ni ẹ olórí ibú ọwọ́ rẹ ọláwọn APC ò kí ẹ yẹ ẹ kú. Àwọn tó ti lọ yẹ akọ̀sẹ̀jẹ́ ayé ẹ, wọ́n ti lọ yẹ̀ wò. Ó wà lórí ibi wọn ń wò mí, ó rò pé àwọn APC, àwọn tó pé wọ́n ṣoògùn ju àwọn bàbá Tinubu, wọ́n ṣoògùn kù, wọ́n ti yẹ àkọsẹ̀jẹ́ ayé ẹ̀ wọ́n ni ẹ bá kí o ìyá ẹ̀ tó kú yẹn tó wá lọ kí tiẹ̀ bá ènìyàn àwọn èèyàn yà kí àwọn aláàbò síánsíá kan nínú Yorùbá Nation ni wọ́n kí wọn. It's left for them o. Àbáwọn yẹn kàn fẹ́ torí Ọlọ́run pẹ́ já kí ọmọ wa náà ni, ọmọ Yorùbá náà nìkan wá sọ pé ọmọ akí ẹ̀ olórí appreciate ọmọ àlè, ọmọ àlè appreciate ó dín kàrà àyẹ́ ẹ̀kọ́ rẹ ní jẹ́ olórí ikú ọmọ òfò wa. Ọ̀gbẹ́ni Ìgbòho ò lè rún ẹ o, Ọlọ́run àjẹ Ìgbòho ò lè rún ẹ nà. Ṣó òòṣà máa wá rún irú ẹ ni? Òòṣà máa rún irú ẹ. Òòṣà ẹgbọ́n ẹ máa jẹ iṣẹ́ irú ẹ, ẹ máa jẹ ẹkú jẹ. Òòṣà máa ẹ́ńtà yín ajé òòṣà ẹ máa jẹ irú iṣẹ́ yẹn, Ọlọ́run máa ẹ́ńtà yín, àwọn asúmọ̀ yín àbàtà àyín náà ní fẹ́ ṣe irú ẹ̀ rí adarí bó ṣe nà ni ẹ̀ṣẹ́ rí ayọ̀ ní bó ṣe straight ni. Àwọn ọmọ tó ń ta, àwọn ọmọ tó ń tàbàyè, ẹ máa jẹ iṣẹ́ olórí burúkú olóṣì olóòórùn ni o. Ẹ máa kọ́ lọ bà nǹkan jẹ́ wọn yín lára òòṣà òyìn yẹn. Tó bá lọ jẹ iṣẹ́, ẹ bá lọ jẹ iṣẹ́ irú ìyẹn kò máa bà nǹkan jẹ́ wọn yín lára ni o. Ìyẹn ó kàwé kò ríṣẹ́, ó ṣe kétra kò rẹ́ni gbéṣẹ́ fún, ó ta mọ̀là ó short, ó lọ Mẹ́kà, wàhálà tún ṣẹlẹ̀ Mẹ́kà. Ẹ ti ní pẹ́lẹ́tẹ̀ gbé kókó wọlé ni. Kí ló dé tí àwọn kẹrẹ́rìn nà á ní ẹ má rẹ́rìn nà? Ókè, dókítà, kí lórúkọ yín? Wọ́n ní bet MC lọ síbi òkú ìyá ẹ̀ nà. Ókè, ẹ wá wo fídíò yẹn. Ókè, ẹ wo fídíò yẹn àbí? Ṣé iye tí MC máa ń ná party nìyẹn? MC lọ síbi òkú ìyá ẹ̀ tó gbọ́ kàǹpé fáwọn APC. MC káwọn ọmọ tiẹ̀ dání. Ó wò bóyá tóun bá débi ọmọ aráàlú gbajúmọ̀ bíi tòun, táwọn jọ máa náwó, táwọn jọ máa tọ́ máa tákà. MC débẹ̀ ọlọ́ MC rí pé òun nìkan lòun rí, òun ríra òun ni o. MC nìkan ló ríra ẹ̀. Àníyàn ṣòkú kò rérò. Ṣé yín lè pẹ́? Ṣé MC lè wà àdúgbò tí yín kẹrí fídíò ṣe? Ṣé rò ní yapa ẹ ṣáà ní àwọn ọmọ òpó àní àwọn ọmọ kékeré pé MC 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 Gbadewọlù tó wá sájégúnlẹ̀, ó náà mọ̀nà. Àwọn ọmọ orí máa jáde sí MC tó àlà tó àlè tó àkàtà tó ẹ́dìtì ọmọ Gbadewọlù olú ẹ ti máa gbọ́, wàá ti máa gbọ́ olúùlù olúùlù kókó Is a kókó American boy. Ẹ ti ráwọn súlẹ̀ kúlẹ̀ tí wọ́n máa yọjú, àwọn nàìjíríà wọn máa yọjú. Olórí ibú MC dúró, MC náwó, MC gan tún wò báyìí pé ó ga. À ń náwó, ààrẹ ni wá tákù wa, à ń náwó, ààrẹ ni tákù wa. Ṣókù nìyẹn ṣe aṣòkú má rèrò aṣòkú. God bless you. Wọ́n ní you are making sense. Aṣòkú, ibi tá MC bá wọ̀ yẹ kéwòn ọjà pa ni. Ibi tá MC bá wọ̀ bẹ́ẹ̀ kà máa ráwọn fídíò láti bọ́ sọ pé MC ti ń bọ̀ yé olúùlù olúùlù. Ẹ ká máa ráwọn èrò tó máa jáde ní MC gan káíkó ni bàbá wa. MC gan wò bí òun gan wò bí inú mẹ́ni o. MC, ó yẹ sọ fún mi, dókítà tó béèrè MC ẹ̀ tí rí ní party rí. Olúùlù ó máa dáńsí, ó máa jó, ó máa ó máa ó máa ó máa ó máa ó máa ó like ijó kú. MC ó fẹ́ràn ijó bàjẹ́, ó lè jó lórí omi. MC kó má tí gbọ́lù sétí ni á ti jó yapa. MC á ti jó bàjẹ́, kó má tí gbọ́lù sétí ni. Ó yá, ní party yẹn, ṣe pé kẹ́ MC jó náà, ṣe pé kẹ́ MC jó yẹn, ṣàlàyé fún mi, dókítà, mo fẹ́ gbọ́ lẹ́nu yín. Ní party yẹn, mò ń béèrè lọ́wọ́ yín, dókítà, ẹ̀ ṣàlàyé fún wa náà, ṣé MC jó? Ṣé MC jó ní party yẹn? Ooo, àlá àwọn ọmọ ayé wọn lẹ́ MC òjò, MC ò lè jó. Ẹ̀hẹ́n, dókítà kan fún mi lẹ́sì, wọn lẹ́ MC òjò. Dókítà, mo like bẹ́ẹ̀ fún mi lẹ́sì òwúrọ̀ tó máa fẹ́ kó máa wá sórí show mi nìyẹn. Báwo lẹ ṣe mọ MC tó bá gbọ́ ìlú? Fídíò MC mélòó lẹ ti rí nípa tó bá wà ní party, tó bá gbọ́ lù, MC ó máa jó parẹ̀, ó jó ju kòkòrò. MC ó like ijó gbadewọlù. Òdodo ọ̀rọ̀. Ah, you worship, God bless you. Àbálọ fi jókòó yẹ sí MC ò lè jó o. Ohun tó expect kan ló bá ẹ mọ̀ pa. God bless you. MC ò kì í fi jó ṣeré. MC máa ń jó, ó máa ń jó gan nípa gbọ́dọ̀ nípa tó máa jó, kó má tí gbọ́lù ni ó máa jó ni. Ṣójó ń bẹ̀ yẹn? MC gan wò bí pẹ́pẹ́ páíkó àmàmà, òun gan wò páíkó àmàmà ni pé níbo ni mo wá yìí. Jẹ́gbẹ́ jaguar olófò tó ń bínú ológo tí ẹ máa ta wọ́n wa lọ́wọ́ ni o. God bless you. MC máa jó pẹ̀lú confidence. Ọmọ àpapẹ̀ ó ò lè sọmọ ọ̀tá. Tẹ bá rí ọmọ ẹyẹ wojọ́ tí wọ́n lọ sí Àbújá, ẹ wojọ́ tí wọ́n lọ sí Àbújá, ọmọ ògbóró ó máa yàtọ̀ ṣáá ni. Jọ́ tí wọ́n lọ sí Àbújá tó lọ ṣe aṣíwájú bẹ̀gà, ẹ kí ló kọ ọ̀bọ yìí, Legacy. Ẹ wo Legacy bóyá ń jó màlà. Ẹ wo Legacy, tó bá jọmọ ògbóró ó máa mọ̀ ọjọ́ ṣáá ni, torí wàá gbá àgbo. Tó o bá mọ̀ ọjọ́, wàá sì mọ̀ ọjọ́ ní 60%. O ò lè jọmọ ògbóró kó má mọ̀ ọjọ́ ní 60%. Ẹ ṣe pé MC ó máa jó ṣáá ni. Ó ti gbágbo, ó ti dúró níbi tó ti ń play, tó ti ń play, tó pé wàá lọ́wọ́ àbóyá òjò ń rọ̀, kò síbi tó máa lẹ̀ tó máa mẹ̀lẹ́ ń bẹ̀ sí, kò rí ibi lẹ́gbàá kan ra lẹ́gbò sí kọ́nà kan, àwọn àfijọ́ yẹn ṣe paṣáyó. Gbogbo ọmọ takọ́ ló mu tí ló mu gbó ló mu sìgá. Ọmọ ọ̀tá mi àgbo ló máa lọ, máa tún ságbo, ọmọ àmọ̀ ọjọ́ jẹ́ kí MC mọ̀ ọjọ́. Ṣẹlẹ́sọ̀ kú má rèrò. MC dé party ìyẹn, MC kan dúró. Olóyè ò lè gbà fẹ́ràn kò yìí, kí ló dé ló ti ní ìyá mi pé olóyè ò lè gbà fún ẹ wá MC náà. Ẹ ti mọ̀ pé ní MC go òdùn ibi tó lọ yẹn, ẹ mọ̀ pé ní MC òdùn kan náwó ni. MC kan náwó, inú MC náà ò dùn. God bless you. After wàhálà ẹ̀ dá wàhálà ẹ má bàyè ìyá yìí jẹ́. God bless. Wọ́n ṣòkú ìyá yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n ṣòkú ọmọ kékeré ni, òkú àgbàlagbà náà ṣe bẹ́ẹ̀ yẹn. Wàhálà ẹ wo, Yorùbá mi lórúkọ tèmi ò, Yorùbá mi lèmi ń jẹ́. Ẹ̀ẹ́dẹ́ kan ní ká jáde fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni, kò ń ṣe tíyàn lè sọ̀rọ̀ ẹ̀, kò ní láárí. Àkọsẹ̀já ayé ò dáa. Àáfàá tó fà á fún àáfàá yẹn kò dífá wò, ló bá dífá wò kò ní gbà. Ọlọ́run, àáfàá yẹn ò ní gbà. Olóyè lọkùn ẹ̀ wà lára ẹ̀. Ìgbòho ló fẹ́ dó. He just go ní àbí kí lẹ́nu tó máa wá ṣe tó ti ń sunkún, ó sunkún lórí kinní. Ìyá àbùkù ẹ APC ò kí mu ọ, Tí wọ́n ti pàrọ̀ sọ́ni ká máa promote ẹ̀ ní wàhálà yìí. Fídíò yẹn àwọ̀ lánàá níbi bí mo rẹ́rìn, mo fẹ́ tọ̀ sára. Àwọn tó ní Yorùbá Wuyì, wọ́n ló promote ẹ̀, má tún promote ẹ̀. Ó yẹ kí n ju fídíò yẹn síta ní kí n máa play lẹ́gbẹ̀ẹ́ kan báyìí bí jẹ́ ń bá yín sọ̀rọ̀, kí n máa play ẹ̀ fún yín. Ìyá mi kúrò kí wọn ṣẹ́gbẹ́rẹ́ lẹ́yìn, ṣẹ́gbẹ́rẹ́ lẹ́yìn. Olórí ibú, wọ́n ti rú wèrè, wọ́n ti fi mẹ́kà rún wèrè. Olóṣì Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mo ń jẹ́, the one and only Akálódé of Yorùbá Nation, Adẹ́tọ̀ of Yorùbá land, ọmọjọmọ lọ kò pé méjì, iye olóyè rẹpẹtẹ, oyè pọ̀ ńlẹ̀ o. Ìgbà tó lọ kábíyèsí, kò sí ẹni tí wèrè yìí ó tún bọ́ adé Buhari. Lórí ibú ni ẹ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ máa jà kú ni. Gbogbo àwọn tó bú mi nígbà yẹn tí wọ́n ń dùn, gbogbo wọn pátá báyìí ló máa rọmi sí lábẹ́, wàá rọmi sí wọn. Ọmọ ìgboro làwọn àwọn máa bú wọn, ò ní bú wọn kẹ̀ wọn bí ìyá èrè kò máa bú wọn, torí wàá tẹ́, wàá tẹ́ ńlé, wàá tẹ́ lóde. Àṣẹ Èdùmàrè, àṣẹ ilẹ̀ ni. Àṣẹ wípé wọ́n ń pa àwọn èèyàn wa la jáde fún. Àṣẹ wípé wọ́n ń jí àwọn èèyàn gbé la jáde fún. Àṣẹ ilẹ̀, àṣẹ Elédùmarè, àṣẹ gbogbo òṣàlẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá ní kí ìṣẹ̀ṣe parun nílẹ̀ Yorùbá, àwọn alálẹ̀, because mo ti dé pé kí n má ṣe pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á ṣe ìdájọ́ yín. Elédùmarè ọba tó fún wa nílẹ̀ Yorùbá á ṣe ìdájọ́ yín. Àwa la nílẹ̀ wa, ilẹ̀ bàbá wa ní orírun wa, àṣà wa ò lè parẹ́. Even Olúwo tó ń support yín, in the next 15-20 minutes lórí Yorùbá Wuyì, ẹ máa rí Olúwo wò ń bẹ̀. Olúwo tó ń support, tó lè mú emir Olúwo, Olúwo kan ti papòdà, ó ti pa ohùn dà. Olúwo jáde, ó ní oníṣẹ̀ṣe lòun. Àbẹ́ ẹ̀ tí gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé Olúwo ti confess pé oníṣẹ̀ṣe lòun? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá ti wá bá yín tó lẹ́sìn mi lòun ń ṣe níwájú, òun ń ṣe ìṣẹ̀ṣe lẹ́yìn, ẹ sọ pé ẹ gbà. Ẹ yé jẹ́ kí wọ́n jẹ́ àáfàá, pásítọ̀ láàárọ̀, babaláwo lóru, oníṣẹ̀ṣe lóru. Ẹ tó bá Olúwo ẹ ókè, ẹ̀yin tiri, ẹ máa wò lórí ètò Yorùbá Wuyì lórí YouTube mi, ẹ máa dùn síbẹ̀. Olúwo ti confess, olóníṣẹ̀ṣe lòun. Olúwo tó ń gbé kiri kẹ́ wọ́n gbọ́dọ̀ ṣe òòṣà, ó ti confess. Ẹni tó bá fẹ́ bá yín ṣe kán bọ́ta kán confess. Anybody tó bá ti bí yín pé ẹ fún mi ní ọṣẹ kíní kan, wéré olórí ibú, olórí burúkú yẹn o. Àṣà abẹ́rẹ́ pé olórí burúkú ni. Ó ní ẹ̀ẹ̀mẹ́wé jìnrìn, ẹ̀ẹ̀mẹ́ olórí burúkú, ó ti ṣoògùn tí ẹ ti ta. Ẹ jẹ́ kó máa tàn yín, àlàájá, ẹ jẹ́ kó máa tàn yín. Ẹ kó tó bẹ̀rẹ̀ ṣò, ẹ rà dúró ewé tó dárúkọ, ẹ bóyá ń dárúkọ àwọn ewé. Ó ti ṣoògùn tí ẹ ti yẹ, ó ti ṣoògùn, ògùn tó gbé, ó ṣe ògùn, ògùn ẹ wò. Ó lọ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì ò yẹ. Ó ṣoògùn, ẹni tí ó ṣògùn máa dárúkọ ewé, ògùn ò gbé. Ó tún lọ dàjáàbù borí, ó tún ṣọ́ọ̀tì ń bẹ̀ ni. Ẹ wò ó, Olúwo ti bọ́ta o, Olúwo ti confess. A máa release fídíò yẹn láìpẹ́ yìí, tó ti wà nílẹ̀, a kò máa release ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ bá wa sọ fáǹtì, a máa bá bẹ mọ́yàtọ̀ tó bá máa gbà, bóyá lè rún lẹ́ẹ̀kan. Àdìsẹ́ bá wa rán àǹtí lẹ́ẹ̀kan, ẹjọ́ ẹ ṣàánú ajé. Ẹ ṣé, mo nífẹ̀ẹ́ yóò dàbọ̀. Ẹ kà máa lọ, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Àwọn ìyá yẹn kan ọkàn yọ mi, mò ń ṣe pé mò ń ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn ìyá yẹn kan yọ mi lẹ́nu, ẹ ti kà sẹ́nu iṣẹ́ mi. Ẹ ṣé gan, God bless you, I love you so much. Àǹtí, ẹ lọ wá ṣẹ́ṣe. Àǹtí ti ẹ̀kọ́ ọmọ báńkà rẹ̀ lẹ́nu asín, lọ wá iṣẹ́ ṣe, lọ ṣe iṣẹ́. Iṣẹ́ lobìnrin máa ń ṣe. Yéé joyè alábọ̀ọ́dọ̀ aya wọn lórí ìgbò, alábọ̀ọ́dọ̀ aya wọn Ṣàngó. Lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Alábọ̀ọ́dọ̀ àwáyé wá jẹ̀bi, àwáyé wá pòfo. Lọ wáṣẹ́ ṣe, wá iṣẹ́, iṣẹ́ gidi kó o ṣe. Obìnrin máa ń ṣiṣẹ́ ní, obìnrin èdòbò délẹ̀. Ayé ti lajú, obìnrin ò kí ń da, kò kí ń ṣìdí sí kalẹ̀. Lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Olórí ibú àṣòṣì mámọ̀. Ẹ ṣé ẹ̀yin tèmi, God bless you o. Àwa padà sẹ́ orí inú yàrá mi ni mo wà yìí o. Iṣẹ́ ni mo tún ń ṣe, inú yàrá ni mo wà, mo tún ti ń ṣiṣẹ́ yìí. Olórí ibú aṣòṣì mámọ̀, mo nífẹ̀ẹ́ yín jà. Bàbá ẹ dàbọ̀, ẹ ṣé.